Kalẹ́, kalẹ́. So èmi mo wà ní òsì ibi báyìí torí àbúrò mi ló jẹ́ kí n mọ̀ pé nǹkan báyìí ti exist. But Ọlọ́run ṣàánú wa ni, because reality life yìí, nǹkan tá a mọ̀ ní pé gbogbo wa náà, báwo mo ṣe fẹ́ sọ, kò sí ẹni tó wà certain of nǹkan tá à ń ṣe, but gbogbo wa kàn ń gbìyànjú ni. So nínú nǹkan tèmi tí bí hint tí mo ti mọ̀ ni wípé àwọn nǹkan mìíràn tẹ́kẹ́ téèyàn ò bá ní àgbọ́yé ẹ̀, ṣé nǹkan tí mò ń sọ yé yín? Good and fine, èèyàn lè mọ̀ nǹkan kéèyàn ní knowledge ẹ̀, but knowledge yẹn náà, Ọlọ́run ọba tó dá wa náà, òun náà fún wa ní nǹkan tá a máa ń pè ní analogical deduction, pa máa lè deduct àwọn nǹkan kan fúnra wa. Hadith 10 quote yìí sí, we have different types of hadith. A ní sahih hadith, a ní dohif, a ní sahih, a ní strong and weak hadith, and this hadith itself ó ní many many chains of transmitters.
Ẹni ẹ mọ̀ nípa Islam dáadáa, so ẹ yà.
Kò ń ṣe me, I'm not saying I'm perfect, but I'm just trying to like say that apart from the fact pé àwọn evidences tí wọ́n mú wá yìí so far.
Àmọ́ mo inú mi kàn dùn pé ẹ mọ̀ nípa ẹ̀ la ṣe ń sọ bẹ́ẹ̀ pé tá a bá fún yín, ẹ máa lè sọ yìí.
Ṣẹ́rí Islam, number one, mo rí pé from torí mo ti àti ìrọ̀lẹ́ mo ti ń wo àwọn nǹkan tó ń post, mo dẹ̀ ní pé one of the things they are using to quote most of àwọn kìíní yìí is Quran and Hadith. But èèyàn tó bá study Islamic studies, ó máa understand pé Islam itself, it has four rules of law.
So ẹ jẹ́ ká ṣe báyìí. Ìyá wa Laot, ẹ jẹ́ ká ṣe báyìí. So ms, ẹ bá mi fún wọn ní Quran 4:34 kí wọ́n ṣàlàyé fún wa. Ṣe mọ̀ pé àwọn tó nímọ̀ nípa Islam.
Kí ni Quran? Ẹ máa gbọ́ ẹ, tá a bá ti ń sọ Quran yẹn fún mi, ẹ máa sọ fún mi ní nǹkan tó sọ, ọ̀ èmi náà ti wà my Quran nísìn because mi ṣe hafiz.
Ok, màá sọ nǹkan tí Quran yẹn sọ ni pé tó gbé jáde, Allah ní àwọn ọkùnrin ní olówó orí aya, pé torí àwọn ọkùnrin lòún jẹ́ kí wọ́n jẹ́ aláàbò lórí ọkọ, pé so tí wọ́n dẹ̀ ń tọ́jú ìyàwó wọn, tó ń náwó sí ìyàwó wọn lẹ́nu. Ó wá ní àwọn obìnrin tó dá ní àwọn obìnrin tí wọ́n ń pa nǹkan ọkọ wọn mọ́ tọkọ wọn ò bá sí nílé, àti gbogbo nǹkan tí Allah pèsè fún ọkọ wọn. Ó wá ní pé àmọ́ tí àwọn obìnrin tó dẹ̀ dájú ni àwọn obìnrin tí wọ́n ń gbọ́ràn sí ọkọ wọn lẹ́nu. Ó wá ní àmọ́ tó bá fura sí ìyàwó rẹ̀, ó ní kọ́kọ́ gbà á nímọ̀ràn, má bàa sùn forun dùn, kó má pàpà súpì ẹ̀. Ẹ̀kẹta, ó ní wọ́n lè ṣá nígò àbí kọ́ ṣaládàá àbí kọ́ ná ìyàwó ẹ̀ pa. So ẹ̀yin tẹ́ ní ìmọ̀ nípa Quran àti hadith, bí ẹ̀ máa lè ṣàlàyé ẹ̀. Mo ti sọ.
Mo ń bọ̀, èmi náà ti ń try láti wo ẹ̀yà, ẹ má bínú.
Ṣe.
Ẹ jẹ́ kí n, mo ti ń try láti search Quran ti tèmi náà, àti mo fẹ́ wo bí verses tó. Okay, good and fine. Nǹkan tẹ́ ń try láti sọ sí ni pé there are some verses in Quran tó wà misleading sí wa.
Bẹ́ẹ̀ni.
Now mo fẹ́ kẹ́ understand ni pé this Quran itself, ẹ máa gbọ́, ẹ ṣe tá a bá understand concept kan.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, tí bá ẹni máa gbọ́, máa dákẹ́. Ẹni sùúrù, mo máa dákẹ́ tó nǹkan tá a fẹ́ fà jáde mẹ́. Tí bá jẹ́ ọ̀rẹ́ ọkọ yín, tí bá gba ọkọ yín nímọ̀ràn pé kó lù yín, ṣé yàn dáadáa ni mí?
Quran 4 Quran 4 verse kí lẹ pé? Quran 4, mo ti wà bẹ, Quran 4 verse.
Ṣé yàn burúkú ni mí àbí yàn dáadáa ni mí? Tí bá gba
Ẹni sùúrù. Quran 4 verse kí lẹ pé?
Ms, ṣé nọ́mbà yẹn ò sí ń bẹ̀ fún wọn?
Verse 34, 34.
34, mo ti ń search ẹ ni mo ṣe fẹ́ mi kí tó make any comment, màá try láti understand the concept behind behind the verse, because ó dàbí pé dèdè, ó dàbí pé kéèyàn fẹ́ sọ Yorùbá sí English ni.
Ok, tó bá gba ọkọ yín nímọ̀ràn kó lù ṣé yàn dáadáa ni mí
Ṣe mọ̀ pé èèyàn ò lè tú Yorùbá directly? Okay, mo ti rí, men are the protectors and maintainers of women, as Allah has given some of them advantage, and because they spend, the good men are obedient, guarding what Allah would have guarded. As for those from whom you fear and abandon them in their beds, then strike them. But if they obey you, seek no way against them. Allah is sublime, great. Good and fine. Mo understand point 10 try láti mú ìbáyìí sí, but ó ní nǹkan táwọn ń pè ní analogical deduction, which is the fourth rule of law tó dẹ̀ wà written.
Sister ìyàwó Laot.
There Analogical deduction, that means now ẹ̀yin sì ẹ̀ ń deduct in a different way. Number one, I want you to understand the concept of this thing ni pé nísìn concept ẹ̀ ń ṣàlàyé sọ ni pé there is nothing like, because from kìíní yìí olórí burúkú ni Allah ní afáwùsíbíláì nìkan tẹ̀ ń kọ.
Ìyá Laot. Ìyẹn lè jẹ́ ká sọ topic tẹ́ ń sọ lọ́wọ́ yìí náà. Kí lẹ rí báwo la ṣe
Now a lè kí ni nǹkan tí mo rí pa topic ni pé Allah is Al-Alim, he is the all-knowing. He is the one, he knows the reasons, he knows the reasons behind.
Ẹ ní sùúrù náà, ìyá Laot. Ìyá Laot, ẹ má ẹ̀yìn Ẹ máa gbọ́ nǹkan tá à ń sọ ń sìn àti sọ pé you know the reason, I know the reason. Èmi sọ pé tí bá gba ọkọ yín nímọ̀ràn kò ná yín, ṣé èèyàn dáadáa ni mí àbí èèyàn burúkú ni mí? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti
Ó depend, ó depend. Ṣé nǹkan tí mo sọ yẹn yín?
So ẹ dúró so ẹ support pé kọ́kọ́ lù ìyàwó ẹ support kọ́kọ́ lù ìyàwó.
Because century century tí wọ́n Century tí àwọn verses yìí tí ó jáde.
Ẹni sùúrù náà, ìyàwó obìnrin ni, ṣe support pé kí ọkọ lu obìnrin?
Kò, àmì support ẹ̀.
So ní bíbá yín sìn, nǹkan tẹ́ bá fẹ́ yọ, ẹ mọ̀ òyìnbó tẹ́ ń sọ yẹn, bí ẹ tẹ́ bá sọ Yorùbá, so nǹkan tá là sọ Yorùbá ẹ máa gbọ́ nǹkan tá ẹni Máa dákẹ́, máa dákẹ́ fún.
Ẹni sùúrù, ẹni sùúrù. Àwọn ìjọba wa tó ń rìlù wá, jẹ́ ká lò wá bẹ̀bẹ̀. Nǹkan tó ń pè ní analogical deduction yẹn, when we see something, we try to actualize it in real life. Naturally, àmọ̀ pé life is full of ups and downs.
Yálà Yálà ẹni sùúrù.
So and anything we do, we are going to get punishment for it. Let me just use it as an instance.
Yálà
Even in national, even law tá à ń lò Nàìjíríà, tá a fi ń lift gbogbo wa ń sùn tá à ń jí yìí, àmọ̀ pé ẹni tó bá ṣẹ̀ sófin, òfin lè pa, òfin lè òfin lè òfin lè yẹgi fún.
Ok, ó yá, mo ti gbọ́. Ẹ máa gbọ́ ẹ máa gbọ́, mo ti gbọ́ ìtẹ̀sọ́nsìn pé ẹni ká accept lé pé Kọ́kọ́ lu ìyàwó, ṣó bá yín lára mu?
Ẹ Now see, punishment naturally based on fact ni pé okay, a rí pé Ọlọ́run, àwọn wò pé okay, Ọlọ́run ṣe bóun ló dá wáyé tó ṣe máa sọ pé òun máa punish wa.
Allah ni Allah ní ṣó bá yín lára Yàrá ẹ fi yẹn lẹ̀ Ṣó bá yín lára mu, ìyá Laot?
Ọlọ́run fúnra rẹ̀ gan, ó máa punish àwa ẹ̀dá tá a bá ṣe nǹkan tí ò dáa. Wọ́n ṣe gbogbo nǹkan ṣe selective sinner ni gbogbo wa. Let's be realistic, it's not everything tọ́lọ́run bá fúnra wa bá sọ fún wa náà nínú Islam.
Ẹ fi yẹn lẹ̀. Ìyá Laot.
Àwa tá a sọ pé à ń ṣe Islam yìí náà, kò ń ṣe nǹkan tọ́lọ́run sọ ní Islam ló bá wa mu.
Àbí ṣó kọ́ yẹn kọ́ lórúkọ yín ni Laot? Ẹ má kàn sọ̀rọ̀ èmi àti yín la jọ ń sọ̀rọ̀.
Nǹkan tí mo lọ profile mi nìyẹn. Kò ń ṣe gbogbo nǹkan tọ́lọ́run bá wa, tọ́lọ́run bá sọ pé ká ṣe ló máa ń bá wa mu, and kò ń ṣe òbí wa gan tó nífẹ̀ẹ́ wa.
Ẹni sùúrù àti gbọ́ Sister Laot.
Ẹ mọ́kù ṣẹ́yìn ṣe ti wà married àbẹ́ ti wà married?
Ẹ kàn tí ẹ dá mi lóhùn náà, mo ti bẹ̀rẹ̀.
Èmi náà fẹ́ push question yẹn padà sí yín. Ṣé ti wà married or ẹ ti wà married?
Mo ti gbọ́, mo ti Ẹgbọ́n nǹkan tí mo sọ, ẹgbọ́n nǹkan tí mo sọ náà. Ṣé ẹ ti support pé kí ọkọ lu ìyàwó torí pé Allah ló sọ? Ẹ mọ̀ nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé tó bá ti jẹ́ pé ìdájọ́ Allah ní final say, tẹ́yìn bá ti gbà, èmi máa gbà fún yín. Ṣé fara mọ́?
Mo fara mọ́ tó bá ń pé ó ní reason tọ́lọ́run ṣe sọ.
Ṣe Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. So ibi tí mo wá ń lọ fún yín sì lélẹ̀, Allah ti ní kọ́kọ́ lu ìyàwó, ẹ fara mọ́, fine. Allah wá lẹ́ni tó bá fi Islam lẹ̀, ó ní kí wọ́n pa. Ṣe fara mọ́ yẹn náà?
Ṣẹ̀rí ṣẹ̀ríà tí àwọn èèyàn ń lò.
Ẹ má ti Ẹ kàn nǹkan tá a máa sọ lélẹ̀ yìí, ìdájọ́ Allah ni. Ẹ má tún lọ, ẹ má sọ sọ̀rọ̀ Allah o. Allah ló ní final say, ẹ ti lẹ́ gbà. Èmi náà wá fẹ́ gbà fún Allah sí. Allah ní final say òun, ẹni tó bá fi Islam lẹ̀ kí wọ́n pa. Ìyẹn wọn. Ẹ̀kejì, Allah ní tí èèyàn bá jalè, ọkùnrin àbóbìnrin, wọ́n ní kí wọ́n gé ọwọ́ ẹ̀. Ṣe é fara mọ́? Ẹ má jẹ́ ká èmi ò ẹgbẹ́ mo ti gbà fún yín. So ẹ sọ sí, ẹ ṣe, ó yá.
Mo fara mọ́.
Tó bá fi Islam lẹ̀.
Mo fara mọ́ náà.
So ẹ kẹ́ ẹ má bínú, ẹ jẹ́ n béèrè, ṣé Yorùbá ní àbí Fúlàní? Ẹ má bínú.
Yorùbá ni mí.
Ọmọ ìlú wo? Ẹ má bínú.
Ọmọ Ọ̀yọ́ ni mí.
Ọ̀yọ́, ibo lọ́yọ̀ọ́?
Ẹ lọ sí point yín, ẹ lọ sí point yín.
Ẹ no kò mí nìkan fẹ́ wá yín wálé. Ìwé mi ń sin, ọmọ Èkó ni mí, ìsàlẹ̀ Èkó ni mí, ṣẹgẹ́ mi ní nǹkan láti ṣàlàyé.
Ìṣẹ́yìn. Ọmọ Ìṣẹ́yìn, ọmọ Ìṣẹ́yìn ni mí.
Ṣẹ́yìn Ah, abẹ́dẹ́mọ̀kọ Ìṣẹ́yìn òru, ah, àwọn baba aláré owó iṣẹ́ pọ̀ tẹ̀ máa ṣe ń lù yín o. So ẹ jẹ́ n wá gbé lọ́sìn. So báyìí sìn tẹ̀tí accept òfin Allah, tó bá jẹ́ pé ọmọ yín àbí daddy yín àti mummy yín wá lọ́wọ́n ṣe Islam mọ́, wọ́n dẹ̀ ti ń lo òfin yẹn, ṣe máa gbà kí wọ́n pa wọ́n?
Because òun nìkan kọ́ ló fi ṣẹ́rí kí tó lè kẹ́ tó lè understand concept yìí.
Òfin Allah ẹ̀ ní sè.
Òfin Ọlọ́run ni bọ́ Ọlọ́run wá fún wa ní four different Ọlọ́run Ọlọ́run ṣẹ́rí because each verse, ṣe mọ̀ pé verses àwọn Quran yìí, ó ní time tí Ọlọ́run sọ pé tọ́lọ́run narrate ẹ̀ narrative and hair.
Ms ms ẹ bá mi gbé ṣèlú yẹn jáde, ẹ ní sè ló ẹ ní sè. Ẹ ya
So yàtọ̀ àwọn àti time tá a lò, ìgbà ó máa ń yàtọ̀ síra.
Ẹ ní sùúrù, Sister Laot, ẹ ní sùúrù.
Ní ní time ìgbà tí Ọlọ́run fi ń send àwọn verses yìí, kò èmi ò sí ń bẹ̀, ẹ̀yin náà ẹ̀ sí ń bẹ̀, gbogbo wa sí ń bẹ̀.
Ẹ kàn gbọ́ mi, èmi àti ìdájọ́ sọ̀rọ̀ náà, Sister Laot. No, Sister Laot, ẹ ní sùúrù.
So and each verses has a story, a back story behind them.
Ẹ wo bí Sister Laot, òfin lélẹ̀, Allah ti ṣe òfin ẹ̀.
Ẹ sọ ok, ẹ ṣe ẹni tí bá lọ sí Ìṣẹ́yìn, mo ọmọ Ìṣẹ́yìn ni mi, good and fine, ní pé then ìkan lára àwọn òfin tí mò ń tẹ̀lé, which is Alukuran, but òun nìkan kọ́ ni òfin tí mò ń tẹ̀lé.
Ṣé ẹ jọ̀ọ́, ṣé network wọn ò dá ni?
Òun nìkan kọ́ lófin tí mò ń tẹ̀lé, ó wà lára òun ní primary one.
Sister Laot, ṣé network yín ò dá ni? Ẹ ní sùúrù.
Ṣùgbọ́n yàtọ̀ sí òun, yàtọ̀ sí Quran, a ní sunna Ànábì nígbà tó dẹ̀ preach.
Sister Laot, ms ẹ bá mi pè wọ́n náà, ẹ bá mi pè wọ́n. Ṣé network wọn ò dá ni? Ẹ bá mi pè wọ́n. Ṣé ẹ gbọ́ mi?
Olówó Èkó. Olówó Èkó.
Laoti.
Ṣé ẹ gbọ́ mi, Sister Laot?
Ẹ Ẹ ìyá Múlíkà, ẹ jọ̀ọ́, ẹ kàn máa dá sí conversation yẹn, ẹ jọ̀ọ́.
Wà ń bẹ̀?
Ok.
Ṣé wà ń bẹ̀?
Laoti.
Mọ́ ní kọ́ bá mi pè yín bí ẹ̀ ń gbọ́ mi ní, Sister Laot. Ṣé wà ń bẹ̀?
Laoti, ẹ tan mic, wọ́n ti mute.
Akọ̀jọ́ ń sọ̀rọ̀ ni, ẹ lè tan mic yín tó bá wà ń bẹ̀. Because ẹ bá ń sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ lọ bá yẹn, à níjọ gbọ́ra wa. So mo fẹ́ kájọ máa sọ lẹ́yìn. Ẹ lè ṣí mic yín. Mi ì fẹ́ sọ̀rọ̀.
Iṣẹ́ tí ń gbọ́ báyìí.
Ẹ ok, nǹkan tí mò ń sọ ni pé, Sister Laot, ẹ ní pé Kùránì ní ìgbà tí wọ́n kọ, nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé Allah ti ṣe òfin, ó wà nínú Kùránì. Ẹ máa gbọ́, ó wà nínú Kùránì lánàá, ó wà bẹ́ẹ̀ lẹ́nu. Kùránì àná náà lẹ́yìn lẹ́yìn
Ẹ máa gbọ́. Èmi gbọ́ yín, mi ìbá ṣẹ́yẹ́, mi ò bá yín jiyàn bá yín jiyàn.
Mo fẹ́ ka òfin yẹn fún yín síta, mo fẹ́ kà fún yín.
Nǹkan tí màá bá yín jiyàn òun ni pé tẹ́ bá mọ̀ nípa Islam, ẹ máa mọ̀ pé ó ní nǹkan tó ń pè ní analogical deduction, and for analogical deduction, kó fi lè tọ́lọ́run fi lè sọ wípé ó wà lára rule of law, that means that with every year, with every century, we ourselves can deduct things ourselves.
Gbogbo analogy analogy tẹ̀ ń sọ látàárọ̀ ìyàwó yóò ní nǹkan tó ṣe.
Okay, for instance, nígbà ayé nínú Quran, there is never a place in Quran that said that bóyá kéèyàn má lo bí, kéèyàn lo bí codeine, pé it's not allowed. Ọlọ́run kàn sọ pé alcohol, can stay away from alcohol. But ní century tower yìí sí, there is ní century tower Anabi Islam tí verses were dropped fún wọn, kò sí kan bí codeine, kò sí kan bí àwọn tramadol, àwọn nǹkan tó intoxicate. But as far as these things intoxicate, a lè lò fún intoxication alcohol. So what I'm trying to say is that àwọn kìíní yẹn, ó dàbí, okay, we are talking of thousands of years ago ni àwọn verses yìí wà dropped, but analogically náà, àmọ́ kégbà yẹn, àwọn Lárúbáwá yìí, àwọn náà máa ń jagun, wọ́n máa ń jagun bá wọn ni ìgbà tó àkàlọ́ bí sísá kó tó ṣe hijra láti Mecca sí Medina.
Laot,
Àmọ́ story behind ẹ̀, àmọ́ bó ṣe lé, àmọ́ bó ṣe pa, bó ṣe persecute ẹ̀. So it's normal back then they fight back to survive. Do you understand? And that was when this Quran was dropped. Now, nǹkan tó wá pé analogical deduction, which is the fourth compulsory rule of law. We have four of them. We have the Quran, which is what you've been using mostly in this thing. We have Hadith. We have the consensus of scholars. Mo believe pé scholars lẹ́yìn náà.
Ẹ wà lára consensus, ẹ dẹ̀ wà lára àwọn tó ń padà tí wọ́n á lọ àwọn kinní yìí tẹ́ highlight ẹ̀.
Mo ní ṣe ṣe ẹ jẹ́ ká jọ ka òfin.
But Me and every other person that has questions in their mind, we are the fourth rule of law, which is analogical deduction.
Sister Laot, ẹ jẹ́ ká jọ ka òfin. Hello, hello.
I accepted that, okay, you are bringing out verses from the Quran, but I can deduct it myself that Allah is a merciful God, and as far as he's merciful also, he's ọba tó ń punish èèyàn náà ni.
Ẹni sister analogy. Analogy. Analogy.
Torí ó sọ pé tá a bá ṣẹ̀, òun máa punish, àmọ́ pé there is hellfire, there is kinní.
Báwo ṣe wà ń bẹ, ẹ bá wa pé sister analogy, ẹ ní sùúrù náà, ẹ ti ẹ analogy. Analogy.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ, ó ti iṣẹ́ ibi tẹ́ ẹ̀ sọ̀rọ̀ dé, ó ti yé mi. Àwọn ṣe selective
Sister Mariam, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, tó bá ẹ ní sùúrù, tó bá ti fẹ́ sọ̀rọ̀, kẹ́ ní sùúrù, tó bá ti sọ̀rọ̀ tán, kẹ́ ní sùúrù. Ẹ jẹ́ kó
Ọ̀yà.
Sister Laot, Sister Laot, Ẹ ṣe so Akànjọ́ fẹ́ jọ sọ̀rọ̀ ni, ẹ kàn gbọ́ mi.
Ọ̀yà, ọ̀yà, mo ti gbọ́. Ẹ fún mi ní instances mi. Okay.
Mi ti gbọ́ gbogbo ẹ ṣe àwọn òfin bẹ́ẹ̀ gbóyìnbó púpọ̀, Yorùbá làwà gbọ́. So nípa òfin tá là ṣe yẹn, ẹ mọ nǹkan tó ń fẹ́ sọ̀rọ̀. Ẹni tó bá fi Islam lé, ó ní kí wọ́n pa ní Quran 489. Ẹni tó bá jalè, ó ní kí wọ́n gé ọwọ́ ẹ̀, Quran 538. So ẹ̀yin wá ní pé a lè yọ kúrò nínú Quran. Mi ì gbọ́ rí, first time tí mo gbọ́ lẹ́nu yín nìyẹn pé a tún lè yọ kan kúrò nínú Quran. A wá fẹ́ ka òfin Sharia law fún yín. So òun ló wà lójú fóònù yìí, kẹ́ wá wò bí àwọn yọ kúrò àbí wọn ò yọ. Ms ẹ bá wà ń bẹ, ẹ jẹ́ ká jọ ká fún wọn, ẹ jọ.
To leave Islam.
Ẹni tó bá fi Islam lẹ̀ náà, ẹ lè ka láti bẹ̀rẹ̀ kí wọ́n mọ̀ pé òfin Sharia la fẹ́ kà.
Death. Penalties in Islam, Sharia law.
Ìjìyà fún ẹ nípa Islam, òfin Sharia, òfin Islam.
To leave Islam.
Ẹni tó bá fi Islam sílẹ̀.
Death by beheading.
Ṣẹgbọ́n, wọ́n ní kó gé orí ẹni yẹn, kó gé fún ẹ, Quran 489, Sunan Nisai 4059.
Atheism.
Ẹ̀rí ni mo ti fún yín yẹn, ó yẹ jẹ́ àlọ́.
Atheism.
Ẹni tí ò ní gbàgbọ́ náà Allah rárá.
Death by beheading.
Ṣẹgbọ́n, irú ẹni náà, wọ́n ní kí wọ́n bẹ́ orí ẹ̀ sílẹ̀ fóyí.
Drinking alcohol once or twice, 40 or 80 lashes of cane.
Ẹni tó bá mu ọtí, ṣẹgbọ́n o, Wọ́n ní kí wọ́n nà bí kíkú yíyè.
Drinking alcohol three or four times.
Ẹni tí wọ́n mú tó mutí lẹ́ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ mẹ́rin.
Death by beheading.
Ṣẹgbọ́n, wọ́n ní kí wọ́n gé orí ẹ̀ fíó sídìí kábà.
Adultery if married.
Ẹni tó ṣe àgbèrè, tó bá jẹ́ pé ó ti ṣègbéyàwó àbó ti lọ́kọ.
Death by stoning.
Ṣẹgbọ́n, wọ́n ní kí wọ́n gbẹ́ ilẹ̀, kí wọ́n rí mọ́ awá kó orí ẹnìkan, wọ́n wá lẹ̀ lókò pa, ẹ lẹ̀ lókò pa.
Fornication if not married.
Ẹni tó tún ṣe àgbèrè náà tí ò tí lọ́kọ pẹ̀lú láyé.
One year, 100 lashes of cane and 1 year banishment.
Wọ́n ní kí wọ́n nà ní ẹgbàá 100, kó dẹ̀ lé kúrò nílùú.
Rape if married.
Ẹni tó fi tipátipá báyàn sùn tó bá ti níyàwó àbí tó ti lọ́kọ.
Death by stoning.
Wọ́n ní kí wọ́n gbẹ́lẹ̀ kọ́ rí mọ́ kókó orí ẹnìkan, ẹ lẹ̀
Rape if not married.
Ẹni tó fi tipátipá báyàn sùn tí ò tí
100 lashes plus 1 year banishment.
Ẹgbàá 100, kí wọ́n dẹ̀ lé nílùú fún ọdún kan. Ms ẹ wá ní sùúrù, ms ẹ ní sùúrù.
Homosexuality.
So ẹ jẹ́ kí wá lọ bá sísá wa ìpadà. Níbo ni Allah ti wá yọ àwọn nǹkan tẹ̀ ní a lè yọ kúrò? Ibo ló ti yọ? Ẹni tó bá fi Islam lẹ̀, ó ní kó pa. Ẹni tó jalè, ó ní kó gé ọwọ́ ẹ̀. So ṣe lè fún wa lẹ́rìí nǹkan tẹ́ ń sọ pé Allah ti ní kó yọ nǹkan? A dẹ̀ máa ṣí Quran àtàdísì fún yín sìn. Gbogbo nǹkan tèmi sọ ń sìn, ẹni tó bá ṣe àgbèrè, ó ní kó gbẹ́lẹ̀ kó rí mọ́. Ibo ni Allah ti wá jẹ́ the most merciful? So tẹ́ bá wà ẹ ṣí máìkì ṣe.
Ẹ máa gbọ́. Mo sọ fún yín Initially, mo sọ pé mi ì ṣe hafiz. Ṣe pé hafiz means ẹni tó understand gbogbo wordings of the Quran, mi ì mọ̀ lórí, but mo study Islamic studies ní school, so mo dey understand àwọn concept pé they told us that we have four rules of law. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà mọ̀ nǹkan tí mò ń sọ, torí mo ti pé inú comment section àwọn èèyàn ti sọ pé what is an analogical deduction? Ẹ mọ̀, everybody gan lè search ẹ̀ ní Google ní pé we have four rules of law in Islam, and these rules of law, wọ́n ní ṣe pẹ̀lú pé okay o, àmọ́ pé Quran Lárúbáwá ni number one. Then nǹkan tó ṣe máa ń ṣe tafsir yẹn, because the wordings there, there are some that we cannot even a lè tú exactly bí wọ́n ṣe sọ. Ìgbìyànjú ni gbogbo wa ń ṣe, kò sẹ́ni tó gbọ́gbọ́n yìí wá sí ọ̀run àdìjọ́ ń jomi torí ọ̀rọ̀ ní good and fine. But my own understanding, nǹkan ẹ̀kọ́ tẹ́ máa ń believe ni pé most of these verses, they were dropped years back, and sometimes when these verses were dropped, there's always a backstory behind them. Ó dàbí ìgbà Noah ń sìn, story ọ̀tọ̀ ló wà nígbà yẹn, ìgbà Noah Islam, no different story.
Sister Laot, ẹ ní sùúrù.
But Ọlọ́run wá sọ fún wa pé ẹ máa gbọ́.
Sister Laot, Sister Laot, no, ẹ ní sùúrù.
Mo understand àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí pé àwọn verses yìí ó wà because èmi gan tí mo jẹ́ Muslim fúnra mi, lára àwọn lára àwọn òfin kan tọ́lọ́run máa sọ tó dẹ̀ máa ṣì ń ká mi lára dì sí.
No, Sister Laot, ẹ ní sùúrù, ẹ ní Ẹ bá ń sọ fún wa àwọn òṣìṣẹ́
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ má bínú. Tó sì máa ń ká mi lára dì sí, ó wà lára òfin tó máa sọ pé kọ́kùnrin lè fẹ́yàwó mẹ́rin, ṣùgbọ́n àwọn obìnrin ká má lè fẹ́ ju ọkùnrin kan lọ. Till now, if I'm going to be factual, I don't understand this concept. Do you understand? Because it's kind of, but life itself, reality ta kọ̀ máa mọ̀ pẹ̀lú wa ni pé life itself is not even fair. And when we come to this, because tí life bá fair ni à ní máa kú. Let's even say, okay, there is nothing like Allah.
Sister Laot, ẹ Laot, ẹ máa gbọ́.
Now let okay, I'm coming down to your level. I want to understand that there is no
Ẹ ní sùúrù, kò a lè máa wá àwíjàre pé nǹkan kan ò bá yín lára mu. Islam ti gbé ìwé ẹ̀lẹ́ àtòfin ẹ̀, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe about it. Ayé sọ fún yín pàlà nìkan na ìyàwó, ẹ̀ ń jiyàn.
Ẹni ó ní kó fẹ́ ọkọ ọkùnrin fẹ́ mẹ́rin, ẹni kò bá yín lára mu. You don't have say in Islam. Ẹ ní say. Nǹkan tí Islam bá ti sọ ní final say. So nǹkan tá a kà fún yín, tẹ bá ní ẹ accept, so ara kan ní máa waste time ká máa sọ̀rọ̀. Quran
Uncle, èmi kàn máa throw question at you ni.
Náà ẹ máa gbọ́.
Ẹ jẹ́ kí n throw question yìí, mo dẹ̀ máa mo ti gba tí yín bọ̀, máa fẹ́ mo máa fẹ́ pé ṣe no, ẹ ní sùúrù, mo ti mi ẹ̀ kémi ìtẹ̀wá
Ms ẹ ṣó Quran fún wọn. Èmi ò kàn
Olówó Èkó.
ju ẹ lé mọ́, but mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín, ṣe bí àdìjọ wa Nàìjíríà yìí ni.
Ẹ lè ṣó Quran fún wọn, Quran five 30.
Ẹ ní sùúrù, ẹ ká tiẹ̀ fi láwọn bá wà lókè, mo bá yín gbà pé Arabic kìíní ni culture wọn là ń follow.
Quran kílẹ̀ pé?
Nàìjíríà tawulẹ̀ wáyé fúnra wa o, ṣe aláìkí bí ìjọba ṣe ń darí wa.
5:38. Ẹ ṣó fún yín, mi ì tí ì sọ̀rọ̀ láti ẹnu mi. So tẹ́yìn bá Nǹkan tá à ń béèrè ni pé kí lẹ rí sí nǹkan tí Allah ń sọ kẹ́kàn wò ó.
Ó yá, ẹ sọ̀rọ̀.
Obìnrin ò ní say nínú Islam, obìnrin ò ní gain ní àlùjánnà. Tí àwọn ọkùnrin bá kú, wọ́n máa gba 72 virgin. Àwọn obìnrin, Muhammadu náà, obìnrin inú náà ni majority wọn wà. So Mo wà pẹ̀lú yín.
Olówó Èkó. Question ẹ̀yọ̀ kan tí mo fẹ́ kẹ́ throw sí wọn nìyẹn, kẹ́ jẹ́ kí wọ́n fún wa ní benefit obìnrin ní tí obìnrin ní ní this life and Aljana.
Ibẹ̀ náà ni mo lọ fún ibẹ̀ náà ni.
Yeah.
So obìnrin ò ní say nínú Islam, obìnrin ò ní benefit kankan.
Thank you.
Àwọn ọkùnrin wọ́n lè fẹ́ yàwó mẹ́rin, tí wọ́n bá tún dé àlùjánnà, wọ́n máa gba 72 virgin. So kí ni gain obìnrin, kí ni benefit obìnrin nínú Islam? So ẹni bàtẹ́ dé ń sìn, ẹni Allah is the most merciful. Kí ló merciful lára Allah? Ó lẹ́ni tó bá jalè, bóyá búrẹ́dì ló jí àbí ẹyin, ó ní kí wọ́n gé ọwọ́ ẹ̀, ọkùnrin àbóbìnrin. Wọ́n dẹ̀ ń practice ẹ̀ ní north, ní Kano, Kaduna, Sokoto, torí ẹ̀ ń sọ pé ìgbà yẹn ló ṣiṣẹ́, kò ṣiṣẹ́ ń sìn. So kí ló dé tí wọ́n yọ ń sìn ní Kano, Kaduna, Maiduguri? Wọ́n ń gé ọwọ́ ọmọdé, wọ́n ń gé ọwọ́ àgbàlagbà. Mr. Adeleke, lè bá wa ṣú ọmọ 12 years tí wọ́n gé ọwọ́ ẹ̀ yẹn. So kí ló wà merciful about Allah?
Ẹ kalẹ́ o.
Ẹ lè gbóhùn sókè, ẹ ṣe ẹ wo Quran.
Ṣé nǹkan tẹ́mi kọ́ máa sọ òun ní wípé life tá à ń live yìí itself, it's a darkness. Nǹkan tẹ́mi fẹ́ kọ́ understand nìyẹn, pé nature itself, pé òkè ká tẹ̀ wá gbà pé kò sí nǹkan tó ń jọ́ lọ́hùn. Ẹ ká sọ pé òkè mo come down to level yín pé kò sí nǹkan tó jọ́ lọ́hùn. Bí nǹkan tí mò ń sọ, mi ń ṣe, I'm not a mi ń ṣe knowledgeable, most knowledgeable person.
Laoti.
In fact, mi understand the concept of life to the barest minimum.
Laoti.
Mo lè má ti ní má gan
Allah lẹ́ sọ kì í ṣe Ọlọ́run.
Laoti.
ìmọ̀ tó nǹkan tẹ̀yìn sọ, but nǹkan tẹ́mi kọ́
Allah. Allah Allah.
Laoti.
máa stand on itself is that, okay, let's say that you are right, let's assume you are right.
Laoti. Laoti.
Ṣé ẹ mọ̀ ìmọ̀ sáà mò ń gbọ́.
Laoti. A ò níbí nígbà tẹ́ débí, a ò tí ì sọ fún yín pé kò sọ Ọlọ́run. À ń jẹ́ kó yé yín pé Allah kò kí ń ṣe Ọlọ́run. Ẹ̀sìn Islam, àṣà àwọn Lárúbáwá ni. Wọ́n gbé wá láti wá fi destroy wa, kán lè gbalẹ̀ wa ni. Wọ́n fẹ́
Uncle, ṣebí ẹ mọ túmọ̀, ẹ mọ bá ṣe ń kọ Allah ní Arabic form?
Yorùbá, Allah ní Aláwù. Kò kí ń ṣe Ọlọ́run.
Ní Arabic form, ẹ mọ bá ṣe máa ń transcribe Allah, àbí?
Ẹ.
Etí wa, kí ló form inú etí wa? No, inú tẹ bá mọ bá ṣe ń transcribe ẹ.
Gbogbo ẹ̀yin, gbogbo àwọn tó ẹ má bínú.
Wọ́n fọ̀mù aláàbí báwo, ìyá wa?
Ẹ má bínú. Nǹkan tó ń sọ, olówó Èkó, nǹkan tó ń sọ ni pé tá a bá wo etí wa, etí wa Etí wa kọ Allah.
Kàwé àti báwo báwo ni wọ́n ṣe ń ṣe báyìí, sister?
Ẹ má bínú, ẹ má bínú, Laoti, ẹ má bínú, ẹ lọ, ẹ má bínú, ó lè sound bákan. Graduate ní àbí ṣe lọ school?
Mo lọ school.
Ọ̀rọ̀ yẹn gbúrí bákan, like, oh damn.
Ṣe wá tí wàá kọ aláwù. Ah, Ọlọ́run ṣàánú.
Torí Ọlọ́run ní pé tó bá dé each stage, wọ́n máa fún wa ní àmì. Ok.
Báyìí.
Ok, mi gbà pé ẹ sọ fún mi pé Allah kọ́ lọ́lọ́run, èdè Lárúbáwá ni táwa lọ́lọ́run. Ẹ ok, mo fẹ́ try láti understand it perfectly because today is the only first day tí mo máa wọnú àbí látànù àti bọ́ sí another day tí mo máa wá sí ibi
So ms
Olówó Èkó,
pé
ms
ẹ ti ẹ béèrè bóyá ti elephant ni àbí ti kíní.
No, wọ́n létí àwọn èèyàn ni. So sister Laot, ẹ tó lọ, sister Laot, ẹ ka Kùránì yìí tá tó lọ ṣó ẹni tá la jẹ fún yín, ṣe lè kà?
Téèyàn.
Ẹ wojú fóònù yẹn, kẹka Kùránì, Quran 5:38.
Ṣé tẹ 5:38, ṣé tẹ as for male and female thieves sí ẹ̀ lẹ́ ń sọ?
Bẹ́ẹ̀ni.
Cut off their hands for what they have done, a deterrent from Allah, and Allah is almighty, all wise. As for a man or a woman who commits theft, cut off the hands of both to punish them for what they earned, a deterrent punishment from Allah. Allah is mighty, wise.
Sister Laot, ṣé Allah ẹni tó sọ̀rọ̀ yìí, ṣé aláàánú ni?
Sir.
Ẹjọ́ ẹ kàn sọ fún wa, ṣé aláàánú lẹni tó sọ̀rọ̀?
Ẹni tó jí nǹkan lọ́wọ́ yàn mi, ẹni tó jí nǹkan lọ́wọ́ yàn, ṣálá ṣé kàlẹ́ ni àbí yàn dáadáa?
Ìkà ló ṣe, ẹ máa gbọ́, ìkà ló ṣe. Ṣé ẹni tó wá dájọ́ ìpè ká lọ gé ọwọ́ ẹ̀, ṣé aláàánú ni? Mo kàn fi béèrè. Ẹni tó jalè, ìkà ló ṣe. Ẹni tó wá dájọ́ ìpè ká lọ gé ọwọ́ ẹ̀, ṣé aláàánú ni?
Ọ̀nà méjì ni. Mo kò ń ṣaláàánú sẹ́ni tó gé ọwọ́ ẹ̀, ṣùgbọ́n ẹni tó ẹni tó jí nǹkan tó pa lára ẹni yẹn, inú ẹ̀ máa dùn pé at least òun get judgement fún nǹkan tó tó ṣe fún òun.
Mo ti dáhùn pé ẹni sùúrù, ẹni So bó ṣe gé ọwọ́ ẹ̀ yẹn, ẹ máa gbọ́, bó ṣe gé ọwọ́ ẹ̀ yẹn, inú tí wọ́n jí nǹkan, inú ẹ̀ máa dùn. Ha.
Inú ẹ̀ ò ní dùn o. Inú ẹni tí kọ́ tí mo sọ nípa ọ̀nà méjì ló pín sí. Ṣẹ́rí mi ò bá yín jiyàn sẹ́mọ̀ táwa lọ́lọ́run.
Wàhálà. So ẹ jẹ́ ká wá fi àlá hàn yìí. Ẹ ṣe, inú mi dùn pẹ̀lú kà dáadáa. So ms ẹ fún mi ní àdìsí yẹn, a dẹ̀ máa play video yẹn fún wọn. First time tí wọ́n wà lélẹ̀, but with time Wọ́n máa darapọ̀ mọ́ wa lẹ́kọ̀ọ̀kan, so torí wọ́n
Ẹ tẹ̀jẹ̀ bá mi fún wọn ní àwọn nǹkan tẹ́ máa ń fún wa yẹn.
Bẹ́ẹ̀ ni, torí péjì tí wọ́n fi wá dà pé wọ́n kàn lọ create page yẹn ni, but wọ́n máa
No, wọ́n ti máa ń lò tipẹ́, kò kàn ṣe.
Ẹ mú ẹ̀yin, má worry, ẹ má worry. So Sister Laot, ẹ lè bá wa ka, ẹ ṣe.
The Prophet Sallam said, ṣé hadith lè àbí Quran?
Bẹ́ẹ̀ni, ẹ̀yà ọ̀yà, ẹ ṣe.
Okay, the Prophet Sallam said, those who are just and fair will be with Allah, Most High, on thrones of light at the right hand of the Most Merciful. Those who are just
Ẹ má kà díẹ̀ díẹ̀, ẹ má kà díẹ̀ díẹ̀, wọn bá yín tú sí Yorùbá.
Those who are just in their rulings and in their dealings with their families and those of whom they are in charge. Muhammad, one of the narrators, said in his hadith, and both of his
Ẹ má kà díẹ̀ díẹ̀, Mariam.
Okay, tí bá ń kà á, máa bá mi tú àbí?
Ẹ wọ́n máa bá ẹ tú ẹ.
Okay, Laot, ṣé ó yé yín àbí ká bá yín
The Prophet Sallallahu alaihi wasallam said,
Sister Laot, ṣé ó yé yín àbí ká bá yín tú owó lẹ́fẹ̀ẹ́?
Ẹ bá mi tú, ẹ bá mi tú, kò tí ì yé mi dáadáa. The Prophet Sallallahu alaihi wasallam said,
Ok, ẹ ṣe. Muhammadu wípé
those who are just and fair will be with Allah,
àwọn tí wọ́n ṣe dáadáa wọ́n wà pẹ̀lú Allah,
Most High, on thrones of light,
lórí ìjókòó ẹ̀ tó ga jù, ìjókòó mọ́lẹ̀ rẹ̀,
at the right hand of the Most Merciful.
Ní apá ọ̀tún Allah tó jẹ́ aláàánú jùlọ.
Those who are just in their rulings
Àwọn tí wọ́n ṣe dáadáa nípa bó ṣe ń darí wọn
and in their dealings with their families
àti bí wọ́n ṣe ń ṣe lórí àwọn mọ̀lẹ́bí wọn
and those of whom they are in charge.
àti àwọn tí wọ́n jẹ́ adarí lé lórí.
Muhammad, one of the narrators, said in his hadith,
Muhammadu sọ lára àwọn àlàyé rẹ̀ pé
and both of his hands are right hands.
Ó ní ọwọ́ Allah méjèèjì apá ọ̀tún ló wà. Ẹyẹ kẹ́kẹ́ bá wa ṣé òṣìgìdì yẹn, Ẹ̀yà Mọ́délékè ms ẹ load fídíò yẹn fún wa, so kọ́ play fídíò fún wọn. Ẹ̀yà Mọ́délékè, ẹ bá wa gbé Allah sí fọ́tò ẹ̀. Ms ẹ play fídíò.
Ẹ má bìí nǹkan tẹ́ ní kí n kà í, ṣé Quran ni àbí hadith?
Àdìsí ni, so ó máa
Ẹ ó lè jẹ́ dọ̀ if hadith now, ó lè jẹ́ dọ̀ if hadith. Ẹ wo àwọn tó wà nù, ó lè ṣe kí ni.
sọ yìí. Ẹ máa gbọ́, ọ máa play fídíò fún yín sí dọ̀, kò ń ṣe dọ̀ yìí sọ yìí ni. Ms ẹ fún wọn ní fídíò yẹn, ẹ jọ.
Ta ló narrate ẹ̀?
Fídíò.
Ta ló narrate ẹ̀?
Wà Ṣebí Muhammadu Muhammadu yìí náà yà gbọ́.
Ta ló narrate ẹ̀?
One of narrator ìbájọ́ kansin ní ìyá wa.
Muhammadu said in his hadith.
Ẹ̀mí ta ló narrate ẹ̀? Mi ìmọ̀ ẹni tó narrate ẹ̀, Muhammad, one of the narrators.
Ẹ máa gbọ́ òkè látòkè, Abdul Abdul bin ló ń ṣe, but Muhammadu ló ṣàlàyé.
Ẹ wo, ẹ jẹ́ kí n play kínní, ẹ jẹ́ kí n play.
So Allah described in the Quran that He has a face.
Allah mentioned that we made Adam by our hands.
Allah described in the Quran that He has two hands.
The Hadith says very clearly that both his hands are right.
We believe that both of the hands of Allah are right. Huh? كلتا يديه يمين. Both of them are right. How? I don't know.
The Saqi refers to Allah's shin.
So he has a leg.
Surah Qalam chapter number 68, ayah number 42. The shin of Allah is mentioned.
Allah says in Surah Al-Qalam that on the Day of Judgment, Allah Azza wa Jal would uplift and show His leg.
If you read Sahih al-Bukhari, the fingers of Allah are mentioned.
The Prophet tells us that Allah Azza wa Jal has
Fingers.
The Quran says that Allah has one eye, and another ayah says he has multiple eyes.
Allah tells us about Himself subhanahu wa ta'ala that He has an eye.
So all this are a direct indication that Allah has got a shape.
Ṣé ẹ gbọ́ báyìí? Ẹ jẹ́ kí n tún fún yín kan sí i. Ó pọ̀ nílẹ̀ o.
Àwọn videos tẹ̀ ń show mi, ṣe bí àwọn èèyàn ló ń sọ̀rọ̀.
You say Allah has a
Lárúbáwá ni wọ́n tó ní Allah gangan ló ń sọ̀rọ̀. Ṣéèkì ní gbogbo wọn, scholar gbogbo wọn. Ṣé ẹ mọ bọ̀bọ̀ yìí, ms kí ló kọ bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yẹn, kíní kan ìjábọ̀ àbí kí ló máa ń pè, scholar àwọn tó sọ̀rọ̀.
And Allah has foot. Jesus! Jesus. And you're putting it all lining it up. And then you say Allah's got a man.
Àwùsùbìlà. This is Allah. Àwùsùbìlà.
Ní comment section, ẹ má jẹ́ ká bú sister wa yìí, ẹ jọ̀ọ́. Ẹ̀hún nǹkan tí èèyàn bá ti ń ṣe bóyá 20 years, 30 years, a lè gbà lọ́wọ́ ẹ̀ láàrin ìṣẹ́jú kan àbí one hour. Díẹ̀díẹ̀ náà ni. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ olólè. So kí lẹ ní sọ sí Sister Laot?
Mi nǹkan tí mo máa ṣe sọ náà is the same thing tí mo dẹ̀ mọ̀ pé ẹni tí mo mọ̀ pé àwọn scholars lọ sọ, they are human being.
Àwọn scholar yẹn ló sọ̀rọ̀.
They are human being like us, so they are prone to mistakes.
Ẹ̀ka ẹ̀ka yẹn náà So Ẹ fún wọn lọ́wọ́n Kùránì yẹn jọ, Kùránì ọwọ́ àlá, ojú àlá, ẹsẹ̀ àlá, ẹ ṣé.
So nobody.
So ẹ kàn ní ọkàn, ẹ má ní ọkàn pé ẹ fẹ́ jà, ẹ fẹ́ nǹkan tá a kà fún yín.
Ayamadélèké. Ayamadélèké. Ayamadélèké, ẹ jọ̀ọ́, ẹ máa bá wọn gbé sí ọwọ́ Allah, ẹsẹ̀ Allah,
Ẹ kàn wò ó, àwa kọ́ la kọ́ ṣe get.
ojú Allah.
Ẹ wò ó, ẹ fi inú tó, ẹ má wò pé ẹ ṣàfẹ́ jà àbáyín jà. Ẹ ṣé, sister wa.
Mi náà jà, mi ìjà.
Èmi á kàn advice wọn.
Báyìí ni tẹ́bà tí sọ, ẹ lè sáré gbọ́n Kùránì yẹn jáde fún wọn.
Kò ń sọ̀rọ̀ jà ṣebí.
Wọ́n lè lọ́kàn pé torí wọ́n ń ṣe bíi pé àwọn scholar yẹn tún lè gbà wọ́n gbọ́.
Allah asked please what prevent from preventing to what I created my own hand? Did you just become proud or have you always been arrogant? He Allah said, "Oh Iblis, what did prevent you from prostrating yourself from before what I created with my hands?"
Did you ask?
Ẹjọ́ kan Tẹ̀ka yẹn náà ni kan náà ni ṣẹ́rí pàlà lọ́wọ́ ń bẹ̀ yẹn, ẹ pọ́wọ́ méjì ni.
Ẹ Ọlọ́run ti sọ pé òun dá wa ní àwòrán ara ẹ̀ náà.
Ẹni sùn, Allah ó yàtọ̀ sọ́lọ́run. Allah, Allah, ẹ dàbẹ̀ ẹ tí gẹ̀ẹ́tì yàtọ̀ yẹn. Sọ jẹ́ ń bèrè nǹkan lọ́wọ́ yín tí Islam tó délẹ̀ Yorùbá, ṣe gbọ́ pé èèyàn tó bá ń ṣe Ọ̀ṣun, tó bá lóun ṣe mọ́, òun fẹ́ lọ ṣe Islam, ṣe gbọ́ pé Ọlọ́run ní kí wọ́n pa?
Mi ì gbọ́ rí.
So Allah lẹ́ni tó bá ń ṣe Islam tí yóò bá ṣe mọ́, ó ní kí wọ́n pa. Ṣó yé yín? So Allah àti Ọlọ́run wọ́n yàtọ̀ síra wọn. Ṣe gẹ́ẹ̀tì, ìyá wa?
Wàhálà wàhálà.
Olórí Kò verse yẹn ni mo fẹ́ kí ẹ jẹ́ kẹ́ gbé wá fún sister wa Mariam.
Ṣe gẹ́ẹ̀tì? Kí lẹ́lẹ́yìn fẹ́ kí gbé wá?
Ló ń ṣe eléyìí.
Kí lẹ fẹ́ kí gbé wá?
Verse yẹn pé èèyàn tí kò bá ti ṣe Islam, ẹ pa.
Wọ́n ti show mi ṣe gbogbo ẹ̀ lọ́ ti ẹ ti show mi now.
Ok, a máa fi wọn.
Wọ́n ti show mi gbogbo ẹ̀.
Wọ́n ló tẹ́ wọn lọ́rùn ẹ̀ sí bí ni wọ́n ló tẹ́ wọn lọ́rùn kọ̀pá ẹni náà wọ́n ti sọ.
Mi ì sọ pé ó tẹ́ mi lọ́rùn o. Mi ì sọ.
Wọ́n ti sọ tẹ́lẹ̀ pé ẹ ti sọ pé tẹ́yìn lọ́rùn ẹ̀kẹ́ tẹ́ ẹ sọ ni gbogbo ara gbọ́.
Mo sọ wípé a lè lo as just the rule of law. Nǹkan tí mo sọ nìyẹn. Ẹ dẹ̀ ń sọ pé mo ní pé kí n yọ. Mo èmi sọ fún yín pé táìgbà tó drop àwọn verses yẹn, àwọn ẹni tá à ń sọ yìí náà, wọ́n máa ń pa àwọn Muslim ni. Ẹ̀hẹ́n, so and that was when ìgbà ayé ànábì ṣá lọ sọ pé wọ́n drop from nǹkan tá a gbọ́ lọ ní wọ́n drop Quran.
So Laot
Kò ṣayé tá a wà ń sìn.
Tí bá béèrè evidence
So èèyàn tí yóò bá èèyàn tí naturally láyé tá a wà ń sìn gan presently tí ò lè bá wa ká wa mọ́lé tó mú bọ́ dání, ṣé a máa sọ pé a kópa wá ni?
sọ ti yín ni.
Ṣó possible? Kò possible. Tó lè bá wá bá wa mọ́lé, tó lè bá wa ká wa mọ́lé tó fẹ́ pa wá, àṣà lè máa wò ó ràn pé a kó shoot wa.
Kí lẹ fẹ́ gbé jáde? Ẹ ti lọ bí ẹ̀mí ń sìn nǹkan náà lẹ́yìn gbé
So nǹkan tí mo nǹkan tí mo defence tí mo lò ń gbà yẹn nìyẹn pé táìgbà tí àwọn Muhammad sallam tí wọ́n sì wà ní nígbà àwọn ará Mecca ni wọ́n máa ń pa wọ́n ṣeré ni wọ́n máa ń.
Sir Laot, ẹ Laot, ẹ Laot, Laot, ẹ wojú fóònù yín, ẹ yẹ ẹ̀ka ẹ ṣe tẹ tó kà, ẹ wò sàlẹ̀ yẹn, kí ni wọ́n kọ sí?
Ní surat
Wọ́n kọ grade, kí ló kọ sàáyì, ó túmọ̀ sí pé authentic Kan tẹ fẹ́ kà.
grade sahih. Whenever changes his religion.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ibi kill yẹn, ẹ má pè síta, ṣẹgbọ́n? Ẹ lè sọ ní Yorùbá, ẹ ṣe.
Èwo nìyẹn?
Wọ́n ti ní kill yẹn, ẹ má sọ ní Gẹ̀ẹ́sì, ẹ sọ ní Yorùbá.
The Messenger of Allah said, whoever changes his religion, kill him.
Adẹ̀nikẹ́ sọ ní Yorùbá gbà tẹ́ sọ.
Ẹ pa nínú Yorùbá àbí ní Yorùbá.
So Nǹkan yìí ṣe ti rá lára àwọn nǹkan tá à ń sọ nìyẹn pé Islam mú wá sí ilẹ̀ Yorùbá tá a dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ wa. So wọn tá à ń sọ pé ẹ nílò Islam, ṣe get?
Grade sahih.
So títí wá gbé máìkì lẹ̀, wọ́n á fẹ́ béèrè, ìjẹ́ ẹ mọ̀ pé obìnrin ò ní èrè nínú Islam? Ṣé mo abẹ́ mọ̀?
Ó lọ fà á.
No, tẹ́ bá mọ̀, ẹ lè sọ. Èmi, obìnrin ò lérè nínú Islam.
Èmi fúnra mi náà mo ti state ẹ̀yìn sàn pé lára àwọn concept tí mi understand òun ní fact pé báwo ni ọkùnrin ṣe lè fẹ́yàwó mẹ́rin tí obìnrin dẹ́ lè obìnrin máa sọ pé èèyàn lè fẹ́ ju ìyàwó kan lọ.
Àdè máa gbá owó tó like perfume.
Ẹ̀hẹ́. So pé ká má lo perfume. So nǹkan tí mo sọ ni pé natural this in abaláyé ni there are some things tẹ́ pé ó harsh mọ́yán náà tẹ́ pé èèyàn tí even till now. So àwọn tó ń bí mi ní nínú comment section, ó mọ̀ mísírà náà mọ̀ pé kò ṣe pé bẹ́yà jẹ̀lẹ̀ bá wọn ń lò. No, ìgbìyànjú náà ni gbogbo wa kàn ń ṣe. It's not as if I'm a perfect Muslim now. I'm not even saying that.
Ìyá ìyá Lahot, ìyá Lahot.
Sir.
Ah, Islam bá àwọn èèyàn láyé ni, kò wọ́n bá láyé. Muhammadu ní ọdún tó wá, ó yé yín, lẹ́yìn Jésù ló wá. So wọn Islam bá láyé, Islam bá àwọn èèyàn láyé ni. Ó ti yé yín báyẹn. So now nínú Islam, so wọ́n ní pé ẹ̀yin náà ti mọ̀ pé obìnrin ò lérè ní ayé yìí àti ní ọ̀run.
Nígbà
Ṣé mọ̀ pé tọkùnrin bá kú, 72 virgin ní straight away ní, even though wọ́n ti ẹ̀ gbógun mùsùlùmí ló máa jóná ìyẹ̀bọ̀ tó bá tọkùnrin bá jóná tán, Allah máa padà kó wọn jọ pẹ̀lú egungun yẹn, so wọ́n á máa fi egungun yẹn gbé 72 virgin. So but a lè rí ìkà nínú àdìtì Muhammadu pé kò ṣeré fún, I mean, kò ṣeré fún obìnrin. Ìyá àkọ́kọ́. Ẹ̀kejì ni pé gbogbo ẹ̀yin obìnrin mùsùlùmí náà lè máa kọ́sọ̀ padà jóná ẹ̀pọ̀ ẹ̀yin gẹ́lẹ́ pọ̀ ju nínú
Ẹni sọ̀rọ̀ nǹkan tẹ́mi kọ́ máa sọ in summary ni pé tí mo dẹ́ tó dẹ̀ máa ṣì ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi ni pé life itself tá à ń live, okay, without even Allah, okay, concept this group is trying to let us understand that olórí burúkú ni Allah. So but life itself kò fair, nature itself ká sọ pé ṣé nǹkan tí mo sọ
Very very good.
Wọ́n ṣe pé burúkú làlá, wọ́n jẹ́ ká máa mọ̀ pé àlá
yẹn. Ẹ mo understand pé wọ́n bring point wọ́n bring point wọ́n bring point tí mo dẹ̀ mọ̀ pé I will have to start incriminating about.
So ìyá wa Lahot, ìyá wa Lahot, Ìyá Lahot, Ibi tí mo fẹ́ kẹ́ ti dúró yẹn náà nìyẹn. Bẹ́ẹ̀ sọ pé life is unfair yẹn nípa àwọn òfin yẹn, that to tell you pé àwọn kan tó ń sọ̀rọ̀ nínú Quran yẹn náà, human being ni. Ó yẹ yín torí pé ó wà fair.
Mo understand.
So calculation tẹ̀ kàn ní láti
No, ẹ tó add mi sí group yóò mọ̀ pé mo jẹ́ the inquisitive type. So that's what I'm saying. I'm not even coming to fight because mo this this is the first time I'm coming to this group.
Ah, kí n jà náà nígbà yẹn. Náà kí n jà kí n jà.
So I don't really
So now ẹ wá ẹ wá máa gbọ́, Ẹ wá máa gbọ́. So torí pé bẹ́ẹ̀ ṣe ka Quran 4 verse 34 lẹ́ẹ̀kan yẹ. So nínú tafsiri ẹ̀, ìdí tí obìnrin ò fi lérè nínú Islam, tí ò fi ní ìwúlò, tóbìnrin ò jámọ́ kankan. So mo fẹ́ gbé Ibn Kathir wá. Ó long, but mo kàn fẹ́ kankan kẹ́ẹ̀kan ká. So kákan fi
So sister sister Lawot tí wọ́n tó gbé dé.
Ẹnìkan sọ ní comment section pé ask her about Aisha.
Ẹ má worry, ẹ máa bá yín sọ tó gbé dé. So tẹ bá bímọ, ṣe lè jẹ́ kó yàn fẹ́ ọmọ yín lọ́mọ ọdún 6?
Òun náà mo fẹ́ ọ̀nà fẹ́ sọ fún ṣẹ́rí, mi ì lè gbà ká wà factual.
Ẹ tó fẹ́ fi lẹ́nu.
Ẹ jẹ́ kó wà factual, mi ò lè gbà. Number one yẹn, so mi ní neutral láti wà, mi ní play smart, mi ò lè gbà.
So ẹ mọ̀ lọ kí ló dé tẹ
But mo fẹ́ àwọn ẹni tó béèrè question yìí, tẹ́ni yìí bá ń gbọ́, mo fẹ́ kẹ́ni ẹ mọ̀ pé nígbà ayé àwọn Anabi Sasam, òfin kan wà tẹ́ ń kọ́ máa ń sin obìnrin láàyè, ọmọbìnrin tẹ́ tó bá ti àmọ̀ pé jahiliya period, wọ́n máa ń sin ọmọbìnrin láyé tẹ́ tó bá ti fi lè ó dàbí bó ṣe máa Mary Slessor tó ṣe stop killing of twins nígbà yẹn náà. Ó jẹ́ ká understand pé obìnrin tó bá ti bí àgbọ̀ náà ni o, àmọ́ bóyá tòótọ́ ni, but from history náà láti mọ̀ pé wọ́n ní ọmọbìnrin wọ́n máa ń sin wọ́n ní tó bá ti bí ọmọbìnrin, wọ́n rí àsìn. So nǹkan tí màá fi wrap mind mi around ti Aisha yẹn nìyẹn, pé bóyá it's just to keep her safe, because alẹ́ yẹn pé kò ṣe pé wọ́n ní any sexual relationship. Even Aisha kò ṣàbímọ fún àwọn sọ̀sọ́làm ẹ̀ gbogbo àwọn ọmọ.
Làwọn tẹ ní sùúrù tó bá sọ story fún yín lè kí ẹ má kàn sọ̀rọ̀ láì rí ẹ̀rí. Muhammadu ó bá Aisha sùn lọ́mọ ọdún 9. Ìgbà tó bá sùn, ó falẹ̀ ọmọ Aisha yà láìsà ò ṣe rí ọmọ bí ṣẹgẹt.
Allahu Akbar.
So a máa mẹ́rin jáde fún yín bíbá. Quran náà dẹ̀ tún sọ tiẹ̀, Quran 4, Quran 64, a máa fi hàn yín.
Ẹnìkan sọ pé Mary did not stop this killing, kò stop killing of twins. Ah, ṣé ìyẹn náà irọ́ tún nìyẹn?
So tí ó bá dá tó bá yẹ kó máa ń pa gbogbo obìnrin, báwo ló ṣe bí Muhammadu ṣẹgẹt? So ẹ jẹ́ ká kúrò lórí yẹn. Nípa ọmọ kékeré yẹn, ó wà ní Quran náà. Nǹkan tá à ń sọ fún yín ni pé Muhammadu ò ṣẹni téèyàn gbọ́dọ̀ máa tẹ̀lé ṣẹgẹt. Mo fẹ́ kẹ́ mọ̀ yẹn, ẹ fi sọwọ́ sí.
Ok. Àwọn tó ní Mary Slessor kò stop killing of twins, wọn ò ka history nìyẹn o. Láti sọ pé àmọ̀ ẹ̀sìn nípa ẹ̀sìn, àṣẹ wọn ò ka history Yorùbá náà ni.
Now, so tẹ́ bá ń gbọ́ mi, so fẹ́ Kẹjá ara máa ka Quran 4 verse 34 tó ti ní ká na obìnrin yẹ.
Mo ń gbọ́ sà.
So àlàyé tí àwọn àáfàá ṣe lórí ẹ̀, Ibn Kathir. So ẹ jẹ́ ká jọra máa bá lọ. So obìnrin ò ẹ jẹ́ ká gbọ́ nǹkan tán sọ. Ẹ kà á kí n máa bá yín tu wẹ́rẹ́wẹ́rẹ́.
Okay, men are the protector and maintainers of women.
Ọkọ lolówó orí aya.
Meaning the man is responsible for the women and is a maintainer, caretaker, and leader who disciplines her if she deviates.
Ní sùúrù, jẹ́ kó máa kà fún ẹ díẹ̀díẹ̀.
Wọ́n ti kà á fún mi, ṣèbí ilé náà lẹ́ẹ̀kọ́ show mi ìgbà tí mo wọ group.
Ẹ jẹ́ ká máa kà á lọ. Àbá ká máa stop wọn.
434, ẹ ti show mi.
Ẹ máa kà á lọ, ẹ má worry.
Ẹ ti show mi léléyìí, ẹ ti show mi, ẹ tẹ́ fi bèèrè lọ́wọ́ mi.
Irọ́, irọ́. Àlàyé àwọn àáfàá lélẹ̀ lé lórí. Ó yá.
Because Allah has made one of them to excel the other, meaning because men excel over women and are better than them for certain tasks. This is why prophethood was exclusive of men, as well as other important positions of leadership. The Prophet ﷺ said, people who appoint a woman to be their leader will never achieve success.
Ẹ dúró bẹ̀ yẹ.
Al-Bukhari recorded this.
Ẹ kọ́ dúró bẹ̀ yẹ. Ṣe gbọ́ àlàyé tí wọ́n sọ? Ara nǹkan tá a sọ fún yín nìyẹn pé ẹ máa gbọ́ nǹkan tá a kọ́ sọ fún yín nìyẹn pé nínú Islam, obìnrin ò wúlò.
Táwọn scholars.
So ajá àti donkey la fi wọ́n wé, torí obìnrin máa ń ba gbogbo nǹkan jẹ́ ni. Ṣé tó wá gbọ́ pé wọ́n sọ gẹ́gẹ́ bí àwọn nínú òfin Islam, wọ́n níbi kíbi tá a bá ti fi lè fobìnrin ṣolórí, aburú ìpayín keke ló máa wà níbẹ̀. Wọn ò ní rí nǹkan tó dáa.
Máa wà ńbẹ̀.
Ṣé ẹ rí ń bẹ́ àbí?
Mo rí bẹ́ẹ̀, mo rí bẹ́ẹ̀.
And that is why wọ́n nídìí èyí wọ́n wá ní pé that is why tó fi jẹ́ pé Allah fúnra lára rẹ̀, torí pé ẹ̀kọ́ Allah ló dá àwọn obìnrin kó wọ́n rí bẹ́ẹ̀. That is why tá Allah fi dá wọn bẹ́ẹ̀. So nítorí ẹ̀ náà làlọ́ kò fi gbé òjíṣẹ́ kankan jáde ní pé kó jóbìnrin. So ẹ tẹ̀síwájú. Lára àwọn nǹkan tó ta fẹ́ kẹ́ máa rí náà nìyẹn o. Ẹni pé obìnrin wọn wúlò, èyí bí èèyàn rádaràda ni wọ́n nínú Islam. Ó yá.
Èwo tí ni Kituka? And because they spend, okay, from their means, meaning the dowry, expenditures and various expenses that Allah ordained in His book and the sunnah of His, ah, mi review tán.
Ó pọ̀. Okay.
Ẹ̀wọ̀n Amadélékè, bí wọ́n ṣe rí yẹn, ẹni ṣé wọn kà tán Yorùbá? Kò síbi tí wọ́n ti pa ìbejì nílẹ̀ Yorùbá ò ṣẹ̀jẹ̀. Tó bá sọ irú àwọn kan báyẹn fún yín lè kí o, irọ́ ni wọ́n pa fún yín.
Kò ń ṣe é lè ké o. Tani, who is Mary Slessor? Tani Mary Slessor?
Ẹ má irọ́ ni.
Èmi mo kàn ló as example ni.
Ẹni sùúrù. Tó bá sọ̀rọ̀ pé èèyàn kan Mary Slessor fún yín, bàbá ńlá arọ́ ni. Nílẹ̀ Yorùbá, a ní òrìṣà ìbejì. Ṣébi tí wọ́n ti ní òrìṣà ìbejì ló máa tún máa pa ìbejì? Ẹ dá padà ní Kàlàbà náà tí wọ́n ń sọ, irọ́ ni. Àwọn náà ní òrìṣà ìbejì lọ́dọ̀ wọn. So gbogbo àwọn scam ní gbogbo àwọn kìnìyẹn tí wọ́n gbé fún yín. Ẹ yọ àwọn ìtàn irọ́ yẹn kúrò lọ́pọlọ. Kàlàbà wọn pa ìbejì gan. Àwọn náà ní òrìṣà ìbejì, Effiong kìíní kan ni wọ́n pè é lọ́dọ̀ wọn náà.
Yẹ́rí ẹni àwọn tó sọ pé olódo ni mí nìkan, àwọn gan lolódo, because at least aṣáà lọ school.
Ẹ má bínú.
Eléyìí ò ń sọ̀rọ̀ Islam ń sìn, ọ̀rọ̀ school eléyìí kọ́ lọ béèrè pé who is Mary Slessor?
Irọ́ ni story. Irọ́ ni story.
Irọ́ ni story yẹn sẹ́, ẹ fèsì ẹ ka Quran.
So So at least nǹkan tó ṣàṣọ fáwa ni mo sọ tọkọ wa school.
Ẹ irọ́ ẹ lọ máa ṣèwádìí fúnra yín, ẹ lọ ṣèwádìí fúnra yín.
Hello.
Ẹ ka Quran, ẹ ṣe, ó yá.
Hello.
Mo ti gbé continuation sójú screen, ẹ jẹ́ ká máa lọ.
Okay.
Hello.
But men have a degree of responsibility over
Tó bá tún wá ní question mi, ẹ̀mí àbí lè béèrè o. Tó bá ní another question ló lè béèrè.
Ṣé mi?
Ẹ̀hẹ́n. Mashallah.
Ah, màá bí àwọn àtúnjọ join live yìí lọ́la ni because ṣọ̀kí this today is the first, so mo dẹ̀ ṣe ń come back, mo dẹ̀ ṣe ń come across àwọn kinní yìí ni. So
Hello, sister. Hello.
Best ẹni sùúrù náà, best ọwà all my ẹ mútù náà. Tó bá ti dá yàn tán bá sọ̀rọ̀ lóhùn, wọ́n máa pè é.
Hello,
Ẹ ṣe.
So mo like ẹni tó sọ pé learn never stop, we learn, we learn and unlearn. So that's just the concept of life. So I'm just learning all these things today. Ṣé kò tí mò ń sọ yé yín?
Sister Laos, nǹkan tí mo sọ pé kọ́ máa bù yín náà nìyẹn, ẹ máa ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣé.
Pé díẹ̀ díẹ̀ ni, ẹ máa fi Islam lẹ̀.
So it's not mi ò tiẹ̀ wà offended. That's something about learning.
Ẹ tiẹ̀ má wọrí tẹ́tí pàdé wa, ẹ máa fi Islam lẹ̀, fọkàn balẹ̀.
But what I just want to know is that
Ọlọ́run kẹ̀ ń ṣèyàn gidi.
fighting against harmful traditions like twin killings o.
Pé Sister Laos, ẹ sùn Sister
Àwọn tó ń gbìyànjú comment section gan wọn, how's it? That's just another thing.
Ẹ má ẹ má Sister Laos, ẹ wo bí ẹgbọ́n mi sọ fún yín, ẹ jẹ́ n béèrè nǹkan lọ́wọ́ yín. Ṣé bẹ́ẹ̀ ṣe wà, ṣe máa ń lo pef?
Mo máa ń lò ó. Kọ́ tí mo sọ ni pé I'm not a perfect Muslim.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
In fact, I'm far from one because Islam á ní ká má lo ṣòkòtò.
Ẹ dúró Ẹ ní sùúrù.
Èmi máa ń wọ ṣòkòtò.
Ṣé mo ìpè ńlá tí Allah ṣe ẹ ṣe ń lo pef yẹn? Èpè tá Allah ṣe àwọn ṣe pé kékeré o. Allah fẹ́ kẹ́ máa gbá bí omi ògì, bí omi ìdun. Tẹ bá ń bọ̀ kẹ́ máa rùn, kẹ́ wọṣọ dúdú, kẹ́ máa wẹ̀. Bí ìṣeré náà, tẹ bá lo weave on, Allah ṣépè fún yín. Tẹ bá lo eye lashes àbí eyebrow, Allah ṣépè.
Gbogbo ẹ̀dẹ̀ mo máa ń lò. Ẹ ṣáà lórúkọ mi gan, orúkọ profile mi.
Tẹ bá
Online.
Tẹ bá lo wig, Allah ṣépè fún yín.
So
Kí wàá lè wá ń wá nínú Islam? Ẹ wò nílẹ̀ Yorùbá, ẹ̀yin obìnrin, ẹ̀yin lólórí wa, ẹ̀yin níyà wa. Ẹ lè múra, kẹ́ ṣe irun, kẹ́ ṣoge, kárí yín, kínú wa máa dùn, kíjó máa bíjó, káyọ̀ máa báyọ̀. Àmọ́ nínú Islam, Allah àti Muhammed sadist ni wọ́n. Kí wàá lè fẹ́ máa ṣe nínú ẹgbẹ́ òkùnkùn yẹn? So ẹ rò ó lálẹ́ yìí, tó bá dọjọ́ mi kẹ́ tó máa darapọ̀ mọ́ wa. Torí mi fẹ́ ẹ ṣe ọmọdé kí ẹ continue.
Kò sí wàhálà. Ẹ ṣé, ẹ ṣé, Ẹ ṣé.
So ìyá wa, so nítorí pé àdìkíní
Ẹ jẹ́ kó tún béèrè question tó bá tún fẹ́ béèrè again.
Mi ìbéèrè any other question.
Ẹ bọ kí lẹ́yìn rí sí child marriage? Child marriage.
It's a bad thing. It's a bad thing.
Kéèyàn máa bá ọmọ kékeré sùn.
It's a bad thing. Tá a bá fẹ́ wá factual, it's a very bad thing.
But ṣé ẹ mọ̀ pé òfin yẹn nínú Islam nínú Islam, ó ṣẹlẹ̀ back in the days, ó dẹ̀ sì ń ṣẹlẹ̀ till now, torí pé àwọn scholars àti gẹ́gẹ́ bí Quran ṣe state yẹ, òfin láéláé ni tí wọ́n ṣe ń practice ẹ̀.
But èmi náà
Ṣé nǹkan yẹn wá bójúmu láwùjọ?
Ó lọ fà ó, ká má parọ́, torí mo lọ́mọ lọ́wọ́ ń sìn ọmọ mi ṣẹ̀ṣẹ̀ pé sísọ kọ́ wá ní pé kí n marry àbí mo ti ń marry ẹ̀ ni kò possible.
Ṣé wá mọ̀ pé nínú Islam, according to Islam àti according to bí Muhammad ṣe fi lélẹ̀, irú ọmọ yín tẹ́ bá tiẹ̀ bímọ bí ọmọ ọdún 6, mo lẹ́tọ̀ọ́ láti wá bá yín kí n lè sọ pé kí n wá pé ọmọ yín kẹ́ ẹ fi fún mi, torí pé Allah ṣe lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí Muhammad náà ṣe gba Aisha, ṣe understand, tó dẹ̀ bá sùn ọmọ ọdún 9. Ẹ ní sè ẹ ní sèdè lórí ṣe mọ̀ nínú Islam.
Ìyẹn lọ fà ó, ìyẹn lọ fà ó. Àníṣe nǹkan tó tẹ̀ ṣe máa ń bí èmi náà, I was like, òun ni fact marry ṣe torí ẹ̀ mọ̀ married woman ni mí, so and ṣe dẹ̀ mọ̀ pé àwọn èèyàn selective sinner ni wọ́n, so nǹkan tó kóòsì tó bá ti like lọ́ máa fẹ́ stick pẹ̀lú pé Ọlọ́run mẹ́lọ Ọlọ́run ló máa fi máa ṣe òṣì, so máa ń jẹ́ kí n wà offended pé
Ẹ̀yẹ́ tí ẹ dúró sórí child marriage yẹ, ṣé nǹkan tẹ́yìn ò wá like yẹ tó dẹ̀ wà nínú Quran tẹ́ẹ̀dẹ̀ gbọ́dọ̀ má ṣe, ṣé ẹ̀yin ò wò pé nǹkan tó ń sọ̀rọ̀ nínú Quran yẹ, ṣé kò rí, ṣé ẹ dẹ̀ sọ pé òun ní òun rí wájú òun rẹ, ṣé ó rí wájú báyẹn ṣá?
No.
Ẹ
Kò like Quran nìyẹn.
Ẹ ìyá wa.
Ó lọ fà, ó lọ fà, ó lọ fà, ó lọ fà.
So child marriage wà ní Islam, wọ́n dẹ̀ ń practice ẹ̀ ní north, ilẹ̀ Haúsá, wọ́n ń practice ẹ̀ náà ní àwọn Sudan, gbogbo Arab country, bó ṣe ń fẹ́ wọn nìyẹn, even though wọ́n tún máa ń fẹ́ cousin wọn, oyè yín. So àwọn nǹkan yẹn dẹ̀ wà nínú Islam, even àwọn nǹkan tẹ́ ẹ̀ mọ̀ náà bí kéèyàn bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn, gbogbo yẹn ló wà. But child marriage yẹ, ah, no, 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 ìyẹn ó worst. But ká wá gbọ́ pé ẹni tí Allah náà wá gbéṣẹ́ rán, òun náà tún bọ́ ọmọ kékeré sùn, báwo lẹ̀yin ṣe rí yẹ sí bàbá 54 ó bọ́ ọmọ ọdún 9 sùn?
Kò dáa, kò dáa.
Ó lọ fà, ó lọ fà. Ẹ tún sọ, Sister Laot.
Ó lọ fà.
Lọ fà.
Kí ló dé wáyé tẹ́yìn wá fi ń tẹ̀lé ẹni tó ṣe nǹkan tó lọ fà?
Muhammadu tún bá òkú sùn, ẹ máa ní ó lọ fà, ó lọ fà.
Ó yá, ẹni sùúrù nísìnyí, kí wàá nìkan tá a fẹ́ máa ṣe báyìí moving forward?
Ah, ah, olówó Èkó bá wà ń bẹ̀ yẹn.
Ẹ nílò ẹ̀sìn. Nǹkan tẹ́kàn nílò ni pé ẹ máa ṣiṣẹ́ yín, kẹ́ jẹ́ ọmọlúàbí, work smart, ẹ ní fọ́ọ̀nù yín, ẹ tẹ̀lé òfin ìlú, àṣà àti ìṣe tó máa ń ṣe nídìílé yín, ẹ ṣe. That's okay. Kò sínú náà kan tẹ́ ẹ̀ ń lọ, kò sí nǹkan kan, ayé yìí ló mọ̀. Ẹ wo àwọn òyìnbó àtàwọn àràbù tí wọ́n sọ fún wa pé tá a bá ti kú la máa lọ gbádùn. Ẹ wo bó ṣe ń gbádùn, ẹ wo bó ṣe ṣèlú wọn. Ẹ wo gbogbo àwọn Arab country, ẹ wo Dubai, ẹ wo Saudi Arabia, ẹ wo Oman, ẹ wo bó ṣe ń túbẹ̀ yẹn ṣe. Dubai ti ń copy kan sìn.
Ẹ ṣọ́, ẹ kìlọ̀ fáwọn followers nínú comment section pé àwọn máa fọkọ mi níyàwó lọ́lọ́run.
Ẹ má bínú, ẹ má bínú, Ẹ má bínú. So ẹ wo Saudi Arabia bó ṣe
Ee, ó ga, it's well o.
wá Ó ti ń ṣe paradise.
Kò sí wàhálà, èmi náà máa join group yìí ṣá, máa tún máa kẹ́kọ̀ọ́ sí ni, so no problem.
Ṣe ṣe time ṣá, so ẹ ṣe.
Ẹ ṣé gan, ṣe gbọ́, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ káàbọ̀.
Ẹ wá ń jọ Friday, wá bá wa kírun.
Ẹ ṣé gan.
Congratulations in advance, ìyá wa.
Ṣé máa tún kírun bẹ̀rẹ̀ lọ́jọ́ Friday ni?
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ a máa respect yín.
So Sister Àwọn kan máa message yín, àwọn bí àfa, àwọn máa ní irọ́ ló ń pa kìíní kan, sọ fún wọn pé kó tẹ̀lé yín wá lọ́jọ́ mi tẹ́ bá ń bọ̀. Tàbá ṣe ń kà, kó máa fi ẹ̀rí hàn yín. Tẹ́ bá dẹ̀ láfa yín, kẹ́ mú wọn wá. So congratulations in advance. Ẹ ṣe, ìyá wa.
Kò sí wàhálà, ẹ ṣé.
So Bàbá Bestowa àbí ìyá ni?
Ẹ bá wa dá wọn bá wa wá sílẹ̀.
Ṣé wà ń bẹ̀?
Hello.
Ẹ káàbọ̀ o.
Ẹ̀rọ ẹ kú dédé àsìkò yìí o.
Yeah, ṣé mùsùlùmí ni yín?
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run o.
Alright, ẹ ṣé. So ẹ bá fẹ́ bá a dá sí tò, ẹ jẹ́ n gbé Quran verse kan wá kí ẹ bá wa kà á.
Inú kò tí ẹ nídìí iṣẹ́ ń gbọ́ mi.
Nǹkan tá à ń ṣe lórí ètò nìyẹn. So
Ẹ mò ń bọ̀ wá, mò ń bọ̀ wá. Mo ti
ṣé máa bá wa dá sí tò ni àbí?
Ẹ
Ẹgbẹ́ nǹkan tó fẹ́ sọ, ẹ kàn sọ fún wọn pé nípa Islam la máa ń sọ. Ṣẹ́gẹ́.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, mo ti rí àwọn ètò tẹ́ tí ń bá bọ̀ wá, mo ti wà ní orí ètò yín, ó ti pẹ́, ó ti ṣe díẹ̀. So àwọn ìbéèrè tẹ́ dẹ̀ béèrè lọ́wọ́ Alájà Lapos tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán sìn yẹn. So òun náà lèmi náà fẹ́ state lé lórí, so understand.
Ṣe ẹ ṣe, ó yá.
Kí n kọ́kọ́ gbé níbi tí ẹ ti parí ọ̀rọ̀ kan níbi Alukurani tẹ́ sọ pé Alukurani ní kí àwọn èèyàn máa na obìnrin. So ojú tẹ́yìn fi wò nìyẹn. So àwa tá a jẹ́ mùsùlùmí gangan. So
Ẹ Ọmọdélékè, ẹ bá wọn gbèsè kí wọ́n kà á kí gbogbo ayé gbọ́ látẹnu wọn. Ẹ ṣe.
No, kò nídìí, ṣé gbogbo ayé ti rí, kò nídìí. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín.
Náà wọn ká gbọ́ ẹ lójú táwa fi wò á fẹ́ wò pẹ̀lú ojú tiyín ni. Ẹ ṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀yà, ṣé ẹ gbé símọ́ ni? Ẹ gbé símọ́ ni?
Lẹ́sìn wọ́n máa gbé sínsìn ní sùúrù, wọ́n máa wọlé ńsìn.
Ẹ gbé sí.
Lọ lódò ẹ̀ wá ni.
Wọ́n ti gbèsè, ẹ ṣe, ó yá.
Ẹ ṣeun. Naam, so ibi tí mo fẹ́ state, ibi tẹ́ máa ń state ń bẹ̀ náà ni pé fadribu unna. Ṣé you understand? So ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ó yàn. Ní adákẹ́ fún yín.
Tó bá já sí pé bàbá ẹ mọ kíka Alukur'an, ọ̀rọ̀ yóò bá dùn mọ́ mi nínú gan. 'Cause nínú Suratu Baqara, àríkan tí Ọlọ́run sọ̀rọ̀ pé inna Allaha la yastahi an yadriba mathalan.
Fa eléyìí lẹ́nu kọ́ gbé sí ẹ̀ka eléyìí tẹ́ni kọ́ bá yín gbé sí.
Ẹ mò ń bọ̀, mo fẹ́, mò ń bọ̀ wá dúró.
Ẹ má ti ṣe Ẹ má ti ṣe wá sí, ẹ kọ́kọ́ ka eléyìí náà tẹ́ni kọ́ gbé.
Kì í ṣe wáàsí, mò ń bọ̀, kì í ṣe wáàsí, mò ń ṣe wáàsí. So àwọn ọ̀rọ̀ kan wà gẹ́gẹ́ báwa náà ṣe ní nílẹ̀ Yorùbá tó já sí pé ó máa ń tú àwọn ìtumọ̀ méjì. Ṣé ń gbọ́ mi? So Ọlọ́run ló nínú Suratu Baqara, Ọlọ́run ló ọ̀rọ̀ kan pé inna Allaha la yastahi an yadriba masalan, pé òun Ọlọ́run ọba o, òun kì í ṣe kí ni, kì í tijú.
Allah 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 ni sà, kì í ṣe Ọlọ́run, Allah.
Mò ń bọ̀, Ọlọ́run níṣẹ́.
Allah ni sà.
Ọlọ́run.
Àníṣe Allah àníṣe.
Allah ni sà.
Ṣé ń gbọ́ mi?
Allah, Allah ní kẹ́ máa lò.
Pé òun Ọlọ́run ọba Elédùmarè o.
Fatia ní kẹ́ máa ké o, Allah ní kẹ́ máa lò sí Allah.
Pé òun Ọlọ́run Elédùmarè. Òun kì í
Fa no Allah tẹ́ bá a máa gbọ́ ẹni sùúrù. Àyàmádélékè, ẹ sọ fún wọn tó bá fẹ́ sọ̀rọ̀ bí Allah ló wà ní Quran. Tó bá Allah, ẹ lè fọwọ́ wọn mọ́kà bá ṣe gbọ́, Àyàmádélékè.
Wàhálà dé. Ẹ wá fẹ́ sọ̀rọ̀ Allah ní kẹ́ ẹ lọ, ẹ má lo Ọlọ́run Olódùmarè bí báwo. Ẹ lo Allah, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àáfàá yẹ, ẹ ṣí máìkì yín.
Àwọn náà block, àwọn ní wọ́n mú tù mí.
Ẹ pàtẹ́ ẹ gbọ́ ni wọ́n ní Ọlọ́run kọ́ ló wà ní Quran, Allah ní kẹ́ ẹ lò, ẹ ṣé.
No, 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 no. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀.
Tẹ́ ẹ bá ti gbọ́, a máa ní láti drop yín, à nílé enjoy conversation yẹn.
Tó bá ti wá rí báyẹn, wà rẹ́dì láti gbọ́ àlàyé ọ̀rọ̀ mi nìyẹn.
So Allah ní kẹ́ ẹ lò tẹ́yìn bá fẹ́ bá wa sọ̀rọ̀.
Tí wọ́n já sí pé tí irọ́ tó bá tó wá ó fi wá já sí pé tẹ́yìn wá ń sọ̀rọ̀ lé lórí yẹn, ìfẹ́ nu yín nìyẹn gbà yẹn.
So a jẹ́ pé ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ nìyẹn. So ẹ lè mute náà, tẹ́ bá ti ṣe tán, tẹ́ bá ti ṣe tán, ẹ lè jẹ́ ká mọ̀.
Wàláhì mo wàláhì mo Wàláhì.
Ice cream la cream.
Irọ́, ṣẹ́ ń gbọ́ mi? Mo rẹ́ ṣé
Ẹ àní tẹ́ bá
Àfa, ẹ mute, ẹ mute.
Ẹ ṣé nǹkan tá à ń ṣàlàyé fún wa ra wa níbí báyìí náà ni pé ìyàtọ̀ tó wà láàrin Allah àtọ́ ìwé Allah là ń ká yìí. Allah ó sọ pé nìkan kinní kan òun ò bímọ, ẹnìkan ò bí. So àwọn kan náà ti wà nílẹ̀ wa yìí náà tani pọ́lọ̀ tàwọn bímọ, ṣe understand? So àti pé méjì ò papọ̀. So Allah àwọn Christian yàtọ̀ sálà àwọn mùsùlùmí, ṣe understand? So ìyẹn di Allah tí yín mú tó ń jẹ́ Allah tí wọ́n fẹ́ bá wa ní conversation, ṣó ti yé yín? So Allah àwọn Christian bímọ, tí yín ò dẹ̀ bímọ. Lẹ́yìn tẹ́yìn náà bá fẹ́ sọ pé tí yín náà bímọ, so I dey continue from there, ṣe understand? So tẹ́ bá ti mọ̀ kí fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ máa ní láti stick sórí Allah.
Tàbí kẹ́ máa lo Allahu. Èmi like ẹ̀ gan, ṣe understand? So tí wọ́n ti mọ̀ kẹ́ wà like láti lo Allah, ẹ sọ̀kalẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, bàbá best pesto.
Ẹ tan mic yín for the last time, ká kẹ má ẹ lo Allah, ẹ jọ̀ọ́.
Ẹ dúró náà, ẹ dúró náà. I'm ready for you guys fully, but ẹ lè kó ọ̀rọ̀ sí mi lẹ́nu. Tó bá dá sí pé àlàyé Tó bá dá sí pé àlàyé
Ṣé máa lo Allah bẹ́ẹ̀ lo Allah?
Àfà Àkọ́rọ̀ sí yín lẹ́nu náà.
tọ́lọ́run bá sọ.
Nǹkan tó wà ní ìwé là ń tẹ̀lé. Ṣebí Allah ló sọ̀rọ̀ nu Quran? So yíyẹ pé Allah náà, ẹ lo Allah náà ká lè bàgbá nù conversation wa kí ló lò.
Tó bá dá sí pé tó bá dá sí pé ntọ́lọ́run Elédùmarè, tó bá yẹ pé ntọ́lọ́run Elédùmarè, tó bá yẹ pé ntó bá sọ.
Ẹ yẹ ká bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ jà.
Àfẹ́lẹ́ tó yàtọ̀ ọlọ́run Elédùmarè ló tún wà ní Kùránì. Ṣé wà Lacrim?
Wàhálà ti dé.
Wọn lọ́wọ́ sọ, wọn lọ́wọ́ sọ.
Lacrim.
Yẹ kalẹ́.
Ẹ kalẹ́ o.
Mọ́dẹ́lẹ́kẹ̀, ẹ sọ fáfá yẹn pé Fatia ní kẹ́ máa ké o. Tẹ́ ẹ bá ti ní náà, Fatia ní kẹ́ máa ké o. Tẹ́ ẹ bá róúnjẹ jẹ náà, Fatia ní kẹ́ máa ké o. Tẹ́ bá fẹ́ kí Tinubu wọlé náà, Fatia ní kẹ́ máa ké o. Oríṣiríṣi.
So bàbá Lacrim, ẹ bá wa sọ̀rọ̀ 2 minutes. Ṣé mùsùlùmí ni yín ni?
Ah, rárá, bọ́ ẹ mọ̀ pé normally as Yorùbá man tí mo jẹ́, kò sí ni ṣàṣà ni dóòwé jẹ́ pé gbogbo àná ni a ní kinní tó ń ṣe ní family wa, but even nǹkan tó bí wa ní àwọn bóyá Christian àbí Muslim náà máa ti wà, so kò sí ilé náà tí ò ní sí Muslim ní àbí. So ìgbà tí mo kéré, gbogbo àwọn pa lọ à ń lọ lé ké àmì àlọ́ ń kírun gbàwẹ̀ ṣógbẹ̀, gbogbo ẹ̀ náà ni mo ti ṣe, bó tẹ̀ pa máa ń ṣe mùsàmùsà ń gbà yẹn, bọ̀ ibẹ̀ yẹn kọ́ ni mi ń lọ.
Èwo lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí?
Mi ì ṣe Muslim, but mo lọ church.
Alright. Kankan náà ni méjèèjì.
So Fine, but mo ti máa ń rí àwọn fídíò MS Baba, so máa ń rí àwọn nǹkan tó máa ń sọ bẹ́ẹ̀ pẹ̀lú Quran verses, but àwọn nǹkan tó máa ń yà mí lẹ́nu, because online everybody wà, bí mo ṣe ń rí fídíò yín, mo rí àwọn fídíò other àfà tó wà online tó máa ń sọ pé Ọlọ́run pa kinní kan àbí nǹkan, but èmi náà máa wá ń lo làákàyè mi pẹ̀lú náà. Tó bá ti ń sọ pé ẹni yìí àbí àwọn nǹkan tó ń sọ pé irọ́ irọ́, màá tún padà sí fídíò MS Baba, màá tún lọ gbà bọ́n pípé gbogbo nǹkan tó ń sọ ó ń wà nù Quran. Tí n bá tún lọ wo péjì àwọn tó ń sọ pé irọ́ ni, màá rí pé òun ò ní ní nǹkan kan tó fi ń back ẹ̀ up. So mo ṣáà ń ṣe bẹ́ẹ̀ anytime tí bá ti, because alalẹ́ báyìí máa ń wà ní TikTok, tí n bá ti rí kíní pé MS Baba wà live báyìí, màá wọ̀. Tí n bá rí àwọn King Just Me àbí nǹkan bẹ́ẹ̀, máa ń wà ń bẹ̀. So lára àwọn question tí wọ́n máa ń béèrè ní orí ètò yìí pé dáadáa márùn-ún tánà bí ṣe àbí tí a lè wò bí àwòkọ́ṣe àbí nǹkan kan. So ọjọ́ kan mo wá wà ní TikTok, máa rí fídíò King Just Me yẹn, because máa iná.
Ẹ Ọmọdélékè, ẹ máa correct wọn, ẹ má máa dárúkọ ẹni àfa kankan bí ìbàṣẹ gbọ́. Ẹ máa correct wọn, Ọmọdélékè, lọ́wọ́ sí wọn.
So Lórí ètò wa mi báyìí, torí àwọn tá à ń dárúkọ yẹ, èmi ò mọ̀ wọ́n, ẹnìkan kò dẹ̀ mọ̀ wọ́n níbí báyìí. So àdẹ̀ kí n dárúkọ èèyàn. So ìyá àkọ́kọ́. Ẹ̀kejì ni pé nǹkan tó gbogbo nǹkan tá à ń kà lórí ètò níbí báyìí, ọ̀rọ̀ pẹ̀lẹ́rìí ni. Ṣe understand? Pẹ̀lẹ́rìí ni. Àtàwádẹ̀ ti sọ àní kẹ́ ẹ gbà á, àìṣe àáfàá tó sọ pé kẹ́ ẹ kátà bá ti sọ ní kẹ́ ẹ gbà. So a máa sọ Quran, hadith, ẹ lè kà á fúnra lára yín, òde èdè òyìnbó, èdè English. So kò ṣẹ̀ṣẹ̀ a tún fún yín ní site tefsir Quran X tẹ́tí tí máa lọ kà á. So níwọ̀nba ìgbà tẹ́yìn náà ti lè kà á yẹ, so kò sí àlàyé kankan tẹ́nìkan tó fẹ́ ṣe fún yín mọ́. Gbogbo ohun tó bá kù yẹ, ìròrí tiẹ̀ ni. Àlàyé ni tefsir, àáfàá ti ṣàlàyé. Obìnrin ò láǹfààní kankan nínú Islam, ẹ má fi wọ́n ṣolórí. So gbogbo tí wọ́n bá ti ṣolórí, ìdààmú ìpayín kékeré ló máa wà ń bẹ. Àlàyé wo làáfàá tó fẹ́ ṣe fún yín lórí yẹ? So ẹ̀yin èèyàn wa, common sense ó ṣe kókó, ẹ jẹ́ ká máa lò ó. Ṣó ti yé báyẹn? So nǹkan tí màá kàn sọ fún yín nìyẹn, Lacrim.
Irọ́ dẹ̀ ni aláàpá ń bẹ̀ yẹn. Ebi obìnrin prime minister wọn tó jẹ́ bí president wọn ní Germany.
Ọmọ ṣọ́ gbóhùn sókè.
Wà òkè.
Ẹ moderator, àwọn tó bá wà lókè, ẹ jọ̀ọ́, jẹ́ kó sọ̀rọ̀ náà tó drop wọn. Ẹ ṣé.
So Ayọ̀ Map.
Àmì tó ń drop wọn o.
Ẹ kálẹ́.
Ẹ kalẹ́ o.
Mo Mo ń dá yín lò.
A gbọ́ yín o. Yà, kí lẹ fẹ́ bá wa sọ?
Oníkẹ́ tó bá yín sọ ni pé everything you do is good, because èmi báyìí confam baba, confam ọmọ olùfàlẹ̀ mi, so everything tẹ́ ẹ sọ correct ni, because tẹ́ bá sọ nǹkan, máa lọ ń check ẹ̀ bóyá nǹkan tẹ́ sọ, bóyá ẹ parọ́ mọ́ wọn ni, àbẹ̀fi sòótọ́, àbí ẹ kẹfẹ́ fi defend ni. Tí bá dẹ̀ rí true náà, everything tó wà níbi rẹ̀. So mo enjoy ẹ̀ tó ṣe lọ báyìí.
Alright, ẹ ṣé, ẹ ṣé, adúpẹ́.
Ṣé ẹ̀yin lẹ drop àwọn ti sọ̀rọ̀ tán ni?
Èmi kọ́, ó ti sọ̀rọ̀ tán náà nínú anyway. So Bàbá K, ṣé K wà níbí bẹ̀?
Ok.
Yeah, mo wà níbẹ̀.
Ẹ káàbọ̀, ṣé mùsùlùmí ni yín?
Alẹ́. No, mo kàn wá lù yín lọ́gọ̀ọ́ ní pé ẹ kú iṣẹ́ o. Iṣẹ́ ọpọlọ.
Ẹ ṣé o. Ẹ ṣé.
Kò ní sí kò dẹ̀ ní sí lẹ́yìn náà.
Àṣẹ.
Àwọn máa rí yín báyìí báyìí o.
Àṣẹ. Ẹ máa bá wa repost àwọn ètò wa tẹ́yìn náà bá ti ń bá wọn pàdé o.
Big fans lèmi. Máa follow yín back to back. Then máa subscribe.
All right.
So, ẹ kú iṣẹ́ tó
So ẹ ṣé. So ká tún lè bá tuntun sọ, so radio station wa ti wà live o. So a lè lọ bá record àná Friday, ẹ máa bá ń bẹ̀ tó bá máa fi dọ̀la. So ẹ lè gbọ́ láti ṣẹ̀bẹ̀rẹ̀ bí àwọn tó yẹ kó máa pa bàbá òun tó bá fẹ̀sìn Islam ilé àti ìyá òun, gbogbo ìdílé òun. So gbogbo ẹ máa gbọ́ níbẹ̀ lọ́la. So bàbá ìyá ọmọ Ọ̀ṣun àbí àbọ̀ ọmọ Ọ̀ṣun?
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́.
Ìbéèrè kan tèmi fẹ́ béèrè sà.
All right.
Ẹ̀sìn wo gangan ni Ọlọ́run fẹ́ jẹ́ ká ṣe? Àkọ́kọ́ nù.
Ntọ́lọ̀ bá kọ sí yín lọ́wọ́ tó bá kọ sí yín lọ́wọ́ ni o.
Ọmọ Ọ̀ṣun ọmọ Ọ̀ṣun Ọlọ́run ò lẹ́sìn. Ọmọ Ọ̀ṣun, Ọlọ́run ò lẹ́sìn. So nípa Islam là ń sọ níbi tí ẹ bá fẹ́ dá sí.
Ẹni
Ọlọ́run ò lẹ́sìn àti dá yín lóhùn. So ẹ bá wa dá sí topic tó wà nílẹ̀. Ẹ Ọmọdélékè, ẹ ṣó topic fún wọn báyẹn. So Ọlọ́run ò lẹ́sìn. Ẹ ní ìbéèrè kan lẹ fẹ́ béèrè àti dá yín lóhùn. Ọlọ́run ò lẹ́sìn.
Ẹ ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ọmọdélékè, ẹ sọ topic tó wà fún wọn, ẹ bá
Nǹkan ẹyọ kan, ẹ jọ̀ọ́ sà, nǹkan ẹyọ kan tèmi máa ń sọ ni pé I'm very sorry to say it o.
no àti ẹ kàn dá sí
Tí èèyàn bá ti wà ní
Ẹ jẹ́ kí n bá yín gbé topic. Ẹ ṣe sùúrù, bàbá.
Topic tó wà ní kẹ́ sọ fún wọn. Ọlọ́run ò lẹ́sìn àti dá yín lóhùn.
Àti dá ìbéèrè yín. So now ẹ jẹ́ ká béèrè ìbéèrè lọ́wọ́ yín báyìí. Topic tó wà nílẹ̀ báyìí ni pé
Ìbéèrè tí mo béèrè, mo ní béèrè Mo ní yún àkọ́kọ́, ìbéèrè méjì ni mo ní béèrè.
wọ́n ti dá yín lóhùn.
Dá yín lóhùn, ẹ dá sí ètò tó wà nílẹ̀.
Ẹ
Ẹ máa gbàtẹ́ wọlé, ètò tó bá ń ṣiṣẹ́ lè máa dá sí. Dá sí.
Mo ní yún àkọ́kọ́ ẹ̀rọ.
Ẹ
Ọmọdélékè, ẹ gbé ètò lọ. Àwọn ọba, ẹ má máa fún àwọn èèyàn ní kọ́ máa waste time yìí. Ẹ bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀, ẹ máa fọ orí wọn mọ́ kàbà tó bá ti ń rojọ́.
So trust.
Trust ni pé téèyàn bá wá sókè, trust, ẹ má bínú, ẹ̀jẹ̀ fún mi sọ̀rọ̀.
Ẹ ká ẹ kálẹ́ sà.
Téèyàn bá wá sókè.
No, àwọn tí wà láàárọ̀ rẹ̀.
Ok, network wọn ò ṣe dáadáa, ẹ sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀, trust.
Ẹ kálẹ́.
Yeah.
Yes sir. Ẹ ó ní nǹkan kan tẹ́mi fẹ́ sọ o. Ṣé ń gbọ́ mi sà?
Àgbádùn yín. Àgbádùn yín.
Ẹ̀hẹ́n. Nǹkan kan tí mo fẹ́ sọ ni pé sẹ́rí àwọn tẹ́ wọ́n gbé wọlé yẹn tó jẹ́ bí àáfàá yẹn. Ṣé ń gbọ́? Ó ní nǹkan tẹ́mi fẹ́ sọ nípa wọn. Ní tọ́ bá ti fẹ́ ibi tẹ́ bá yẹ ní ká má máa sọ, ká má máa pè Ọlọ́run mọ́, ká máa sọ àlá. Ṣé ṣèbí nǹkan tán ṣe, ṣèbí nǹkan Saudi ibi bẹ̀yẹn, ṣé àwọn ọmọ yín tó jẹ́ Ọlọ́run ni? Ṣèbí àlá náà ni wọ́n máa dárúkọ? Ṣé ẹ understand nǹkan tí mo sọ báyìí? Yorùbá ló ní Ọlọ́run náà. Ṣé àwọn náà ní Ọlọ́run?
So mi understand yín, but Allah náà ló sọ̀rọ̀ nínú Quran. Ṣe understand?
Mo mọ̀. Mo understand nǹkan tẹ́ ń sọ. Àáfàá tẹ́ ń bá sọ lẹ́ẹ̀kan pé kó má dárúkọ Ọlọ́run mọ́ tó ń la gidi yẹn, mo mí pé ṣé èdè Saudi wọn ni Ọlọ́run? Ṣebí Yorùbá lọ́lọ́run?
Ẹ bàbá trust, nǹkan tó ṣe ni pé ideology manipulator ti wá kó wa lérò ọpọlọ òun náà ni weapon tó ń lò ó ní kinní yẹn, because tó bá sọ pé Allah o, ó yàtọ̀ sọ Ọlọ́run o, ọ̀tọ̀ làlá, ọ̀tọ̀ lọ́lọ́run, kò sẹ́ni tó máa gba ẹ̀sìn yẹn lọ́wọ́ wọn nígbà tán gbé wá.
Bẹ́ẹ̀ ni.
So ọgbọ́n yẹn ni wọ́n lò láti manipulate àwọn bàbá wa láti parọ́ fún báàrin yẹn ṣe jẹ́ nìyẹn.
Ẹni sùúrù.
Bẹ́ẹ̀ ni.
Ọmọdélékè, ẹ wò moderator tó gbéyàn wọlé ń sìn àṣẹ. Ṣe mọ moderator tó gbéyàn wọlé ń sìn?
Mi ì mọ̀ o.
Ẹni tó gbéyàn wọlé kò mútu ẹni yẹn ti sùn. Kọ́nà sọ náà nìyẹn ẹlòmíì.
Ẹ dúró náà, ẹ jọ, mo wà ń bí o.
So
Ẹ ṣé kí ṣáàkì yẹn a máa bá yín sọ, ẹ jẹ́ ká bá wọn àwọn tẹ bẹ́jà bá wọn sọ̀rọ̀.
So Torí àwọn tó ń béèrè fún radio station yẹn, so ló yẹ kí n gbélé ìwà ká tó máa bètò lọ. So àbá trust yẹn ṣe, so wọ́n fẹ́ fi Allah kó àwọn èèyàn ní wọ́n fi ẹ̀sìn Islam gbalẹ̀ ni, ṣùgbọ́n láti lè mú yín dáadáa, ẹ̀rí pé wàtẹ́ni yẹn náà fẹ́ sọ̀kalẹ̀ bí wọ́n kò tó lọ, ó ní pé Ọlọ́run Elédùmarè nínú Quran. Ó mọ̀ọ́mọ̀ sọ bẹ́ẹ̀ ni nítorí pé àwọn ọmọ Yorùbá ni wọ́n fẹ́ tàn sínú ẹ̀sìn Islam. Àṣírí wọn ti tú, ó yẹ yín. So Allah ni wọ́n máa ní ká pè lójoojúmọ́, bọ̀ nítorí pàṣírí tiwa tú báyìí, so wọn lè dúró lórí Allah yẹn mọ́, wọ́n ní láti wá fi tiwa gangan kán máa yí sí tiwa. So wọn lè kí n change orúkọ. So bó ṣe jẹ́ nìyẹn, Allah ò kí ń ṣọlọ́run, so ṣe gidi ni. So fáwọn tó ń béèrè radio station, so lórí page MS Baba, so ẹ ti máa rí ibi tí mo mark yẹ àbí tí mo sáàkù yẹ. So tẹ bá ti click ẹ, ẹ máa rí radio station yẹn, ẹ di copy link radio station yẹn, so ẹ máa listen live o, tànà máa wà ń bẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. So bàbá Sakin, ṣe wà ń bẹ̀?
Mo wà ń bí, mo wà ń bí.
Ṣé mùsùlùmí ni yín?
Muslim ni mí.
Alright, so ètò tó wà nílẹ̀ ó ní pé nínú Islam, child marriage, Allah ní ká máa bọ́ ọmọ kékeré sùn, ó ní ká na obìnrin.
Ṣìgìdì náà dẹ̀ ní Allah. So mi wàá mọ̀ tẹ́fẹ́ sọ̀rọ̀ yìí lórí ń pa ẹ̀.
Ẹ ṣe mọ̀, èyí tó wà very sensitive nínú gbogbo ìta sọ yìí nípa ti tàwọn ọmọ kékeré yẹn ni.
Òkè, já lọ síbẹ̀, ẹ ṣé.
Okay.
So ó nìyẹn, kí ẹ fẹ́ bá a sọ lé lórí ẹ̀ka kí ẹ bá wa tú, ẹ ṣé.
Ah, mi fi bẹ́ẹ̀ mọ Kùránì tú bẹ́ẹ̀ yẹn náà.
English wà bẹ́ẹ̀.
Ká English náà.
Ah, ṣé mo lè rí kíní? Ó ní and those women from among you who have, ẹ jẹ́ bá ń pè bẹ́ẹ̀, mi rí dáadáa.
Despaired.
Despaired of further menstruation, if you are in doubt their, mi rí kíní dáadáa, ẹ jọ̀ọ́ ṣe lè bá ń kà.
Now, ó ní fún àwọn obìnrin yín gẹ́gẹ́ ẹ̀ka mo fẹ́ tú o, tí wọ́n ti máa ṣe nǹkan, I mean, tí wọ́n ti kọjá àsìkò nǹkan oṣù, àsìkò àti dúró wọn.
Mi ò bẹ́ẹ̀ ṣe ń kà ní English ní kẹ́ máa kà ní Yorùbá o, so Bẹ́ẹ̀ ṣe ń sọ ní báyìí, mi mọ̀ bí àyàn kan lè máa sọ ní English kẹ́yìn máa bá mi sọ ní Yorùbá bẹ́ẹ̀.
Mi gbọ́. Màá náà ní ntẹ́ ẹ̀ka ni mò ń tú. And those of your women who have despaired of further menstruation, fáwọn obìnrin yín tí wọ́n ti kọjá àsìkò tí wọ́n lè máa ṣe nǹkan oṣù, àwọn tó ti wọ menopause. Ó ní if you are in doubt, tẹ́ bá ń ṣe iyèméjì, their iddah is 3 months. Àsìkò àti dúró fún wọn, bóyá wọ́n lóyún àbí wọn ò lóyún, oṣù 3 ni. As well as of those who have not yet menstruated, àtàwọn tí wọn ò tí ì bẹ̀rẹ̀ láti máa ṣe nǹkan oṣù. As for those having pregnancy, their term of iddah is that they give birth to their children. Ó ní fún àwọn tó wá lóyún o, àsìkò àti dúró tiwọn ó ní pé tán bá ti bímọ báyìí, ẹ ti lè kọ̀ wọ́n. And whoever fear Allah, he bring about ease for him in his affairs. Ẹni tó bá ṣe tẹ̀ ń gbọ́ ti tààlà, Allah máa ń ṣe ìrọ̀rùn, ó máa ń ṣe fún un. Now, ibi táwa wá aláìtì ni pé kí ni ọmọ kékeré, ọmọ 1 year, 1 years old dé 10 years old, kí ló ń wá lábẹ́ ọkùnrin nínú Islam?
Ok, ẹ ṣeun. Ṣé mọ̀, nínú mistake tí àwọn èèyàn máa ń ṣe dáadáa, òun ni pé kíyàn máa fi olden days standard, kíyàn máa fi wé in tá à ń ṣe this time around. Àwọn èèyàn máa ń fi méjèèjì yẹn máa fi wéra wọn, which is not right.
Bẹ́ẹ̀ kò right.
Alákọ̀ọ́kọ́, ṣe understand nǹkan tí mo sọ?
Mo gbà pé kò right, yà.
Okay, so now tá a bá wo nígbà tí Prophet Muhammad wá, it was around
Ẹ ẹ ẹ ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ mọ̀ pé kò right kéèyàn máa fi olden days wé present life, àbí?
Ah, ẹ jẹ́ n sọ ohun tí mo sọ, ẹ má jẹ́ ẹ má
Ẹ yá ká máa mú díẹ̀ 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 ni ntẹ́ sọ yẹn náà làwọn kò fẹ́ fèsì sí.
Ẹ jẹ́ No, ìgbà tẹ́yìn fẹ́ sọ̀rọ̀, mo fún yín láì kẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kí n náà ṣàlàyé kẹ́ wá béèrè question yìí.
Mi ì tí sọ̀rọ̀, mi ì tí sọ̀rọ̀. Ìbéèrè mo béèrè, ṣé ó yé yín? Mo kà nǹkan, mo dẹ̀ béèrè béèrè ni, so ẹ dáhùn, ẹ wá ń sọ̀rọ̀ olden days. Mo wá fẹ́ sáré sọ̀rọ̀ lórí ìyẹn náà. Nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ṣé ìwé olden days ni Quran?
Ah, ìwé tó bá ìdájọ́ every time mu ni.
Every
Àmọ́ ó láwọn nǹkan míì, ẹ dúró náà, ẹ má interrupt mi, ẹ má interrupt mi. Ó láwọn òfin míì tó jẹ́ pé ó wà nínú Quran tó jẹ́ pé nígbà ayé ànábì ló ṣẹlẹ̀, àmọ́ tá a bá wo ayé wa ìsinsìn náà, àwọn nǹkan míì wà tó jẹ́ pé ó wà applicable to the lifetime wa sí, àwọn míì dẹ̀ wà tó jẹ́ pé a lè lò this time. So reason why tí wọ́n ṣe parẹ́ ni pé wọ́n fẹ́ jẹ́ kí information kankan miss nínú Quran. So ṣé ń gbọ́ mi?
Ok, ṣé ẹ lè fún wa lẹ́rìí? Ẹ lè fún wa lẹ́rìí yẹn?
Ṣé kí n máa bá àlàyé mi lọ?
Irọ́, ẹ̀ tí fún wa, ẹ̀ kàn sí sọ ni. Títa lẹ́rìí tí yín tẹ́ fẹ́ fi fún wa lẹ́rìí pé wọ́n à lè lo àyà yìí mọ́? Ẹ̀ àkórí tí yín lẹ fi sọ̀rọ̀. So àáfàá wo ló sọ? Ibo làlá ti sọ? Quran verse wo ló sọ bẹ́ẹ̀?
No, àwọn ṣe mọ̀ káwọn àwọn àyà Quran wà.
No, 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 irọ́, irọ́, irọ́. Ẹ ṣe sùúrù, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mi kì í fẹ́ interject èèyàn. Ẹ fún mi ní Quran verse tó sọ pé àwọn àyà kan bíi Quran 65 verse 4 yìí, tó bá ti di future, ẹ má lò mọ́.
Ok, àyà kan wà nínú Al-Quran, ẹ má bínú, mi rántí verse yẹn dáadáa, bó tẹ bá lè bá mi search ẹ jáde.
Ẹ bá ẹ lọ wò wá. Ẹ lọ, ẹ̀yin lẹ máa search, ẹ lọ wò fún ara yín tó pa Quran 65 verse 4 wá.
Ẹ jẹ́ ẹ jẹ́ kó give example, ẹ jẹ́ give example verse.
Irọ́, irọ́, ẹ má give ẹ máa kọ́kọ́ give àyà yìí, á gbé síta, ìwà ẹ̀ṣẹ̀ sọ.
Ṣé àwọn kémi join life yìí, kò ń ṣe pé mo wà prepared láti wá ṣe lecture.
Ẹ lè minimize. Ẹ kàn minimize, ẹ minimize, ẹ minimize, kẹ ẹ sáré wò.
Ah, oh, ibo ni àyà yìí wà náà? Ṣé mo lè kúrò lórí app kí n sáré lọ wò wá?
Ọ̀hún náà ni, ẹ minimize, mo ti sọ.
Ok.
Yeah, ẹ ṣe. So kó tó di pé wọ́n dé, ọdún ayọ̀.
Ṣọ́dún Ayọ̀ wà ń bẹ̀? Ọdún Ayọ̀. Ok. Fádàrẹ Ọmọníyì, ṣe wà ń bẹ̀? So kó tó di pé kí wọ́n dé, so ká máa fìyẹ́ máa sọ̀rọ̀ lọ́nà. Fádàrẹ Ọmọníyì. So Michael, ṣe wà ń bẹ̀?
Ẹ̀yà Mọ́dúnrún lè máa sọ fún bá ṣe tan mic kò sẹ́lòmíì ò mọ bá ṣe tan mic.
Mo ti send invite sí wọn. So Michael.
Mo wà ń bí, mo wà ń bí.
Ẹ kalẹ́ o. Ṣé mùsùlùmí ni yín?
Èmi ò kì í ṣe mùsùlùmí o, ẹ ṣáà ti rí Michael bẹ̀.
Ẹ̀wọ́ ní tí mi àmọ́ kí ló ń jẹ́ Michael?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Christian ni mí tẹ́lẹ̀, but mo ní privilege láti ka àwọn nǹkan nínú Bible tí mo wá find it like mo rí àwọn àṣírí kan nínú ẹ̀ tèmi fi back off. Ó yé yín? Orúkọ Michael yìí, orúkọ bàbá mi ni. Orúkọ ti tèmi gangan tèmi ń jẹ́ Ọlákúnlé lórúkọ mi. So orúkọ bàbá mi ni orúkọ yìí. Àwọn bàbá mi dẹ̀ ti kú, so mo kàn fi orúkọ yẹn síbẹ̀ ni. Nǹkan tí mo ní láti sọ ni pé problem tó wà ní gbogbo àwọn kìíní nǹkan tẹ̀ ń ṣe yìí, actually, ìgbà tí mo fi Christian sílẹ̀, mo rò pé Muslim dáa jùlọ. I thought Muslim is more preferable. So because the way they used to do the way, so when I come across this MS Baba page, mo lè sọ fún yín pé ní gbogbo Ajégúnlẹ̀, Ajégúnlẹ̀ lèmi ti wá, Ajégúnlẹ̀ lèmi gbé lẹ́kọ̀ọ́, ní gbogbo Ajégúnlẹ̀ tí mo wà ní area tí èmi wà, torí ẹ̀ mo máa ń try láti máa share fún àwọn èèyàn tí máa ń sọ̀rọ̀ níta, tí máa ń sọ̀rọ̀, àwọn èèyàn máa ń wò pé bíi evil spirit kan ló wà lára mi àbí mo ní demon kan. Mo ní ọ̀rẹ́ kan tó súnmọ́ mi tó yẹ pé tí program yìí bá ti bẹ̀rẹ̀, mo máa ń gbé súnmọ́ra kó máa gbọ́. Bọ̀bọ́ yẹn Muslim ni, ó dẹ̀ ti change. Àtìgbà tó ti ń gbọ́ àwọn kíní yìí, ó lọ ń check ẹ̀, ó confirm pé gbogbo àwọn kíní yìí, gbogbo àwọn kan tó ń translate fún àwọn nílé kéwú táwọn, most of these afars are not educated. Wọ́n ka Arabic, wọn ò mọ ìtumọ̀ ẹ̀ lóyìnbó. Báwo ló ṣe fẹ́ mọ ìtumọ̀ ẹ̀ ní Yorùbá? Nǹkan tí àfa àgbà tó bá sọ fáwọn àfa kékeré, nǹkan tó bá gbé sí wọn lórí, àwọn làwọn náà máa wá sọ fún àwọn ọmọ kéékèèké.
Mo ti wá o.
Ẹ jẹ́ ká gúnlẹ̀.
So nǹkan tí mo sọ, ṣe mo mọ̀ bí ẹ̀ ń get me? So nǹkan tó ṣẹlẹ̀ ní ṣe rí man àfà tó wá ń complain pé Ọlọ́run tẹ́ ń try láti correct ẹ̀, even English translation tó translate Arabic language yìí, èdè Lárúbáwá yìí sí English, kò fi kò lo Allah, kó wá kọ God sí ibi tí Allah wà. Bí nǹkan tí mo sọ yé yín? Ṣé nǹkan tí mo sọ, ṣé ẹ understand nǹkan tí mo sọ?
Ibi nǹkan tẹ́ ẹ sọ yé, òye.
Tó bá ka Arabic language yìí tán, wọ́n translate ẹ̀ sí English. Gbogbo ìgbà tí mo ti ń kà, tí mo ti ń wò, kò sí anywhere ní translation yẹn tó fi kọ pé Allah. Káwọn tó bá fẹ́ translate ẹ̀, kó wá translate ẹ̀ sí God. So kí ló wá dé tí ẹ̀yin àfà àtẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, tẹ́ bá fẹ́ translate ẹ̀, máa sọ pé Ọlọ́run? Kí ni ìtumọ̀ Ọlọ́run ní èdè òyìnbó tẹ́ bá?
Kò sí. Ẹ máa gbọ́, kò English ò kí ń ṣe superior language, torí pé gbogbo wa kan ń lò jù lẹ́ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ English, ló fi máa ń àwa la fún ní superiority. Ṣe understand? Gbogbo èdè ló ní àwọn ọ̀rọ̀ kan táyé pé kò ṣe ẹ lè yí wọn padà sí èdè ẹlòmíì. Ó yé yín? So irú God nísìnyí, title ni. So now èmi náà bí mo ṣe wáyé, God lèmi náà. Èmi kò sì sí title, just like Mr. Ẹ̀pẹ́ title ni Mr, Mr kinní kan, Mr tí wọ́n fi sí. So but Mr kinní gẹ́gẹ́gẹ́ nínú àwọn Mr. So àwọn òyìnbó fún wa pé God of kinní kan. So Allah ò kì í ṣe God, Allah is Allah. Ṣó ti yé yín? So the only thing wọ́n kàn lè sọ ni pé God of Islam is Allah, God of Israel is Yahweh. Ṣó ti yé yín? So bí nǹkan yẹn ṣe jẹ́
Ó ní kan tí mo ó ní kan tí mo fẹ́ request fún ẹ jọ̀ọ́. Mo ní big like girlfriend ni. Mo ṣẹ̀ṣẹ̀ ń date ọmọ náà ni. She's like a very strong Muslim. She was supposed to get, ó ní èèyàn kan tó yẹ kó gẹ́ yẹn fẹ́ bí last 2 years tó wà very okay. Wọn àwọn òbí ẹ̀ ò gbà kó fẹ́ boy yẹn torí pé boy yẹn kò kí ń ṣe Muslim. Ó ti yé yín? So nísìn girl yẹn wá lọ date àfa kan, àfa yẹn dẹ̀ bá so this virgin, ó dẹ̀ dán pẹ̀, but girl yẹn kò fi Islamic, ó ti wà too deep. So mo ti like mo máa ń share ẹ̀ lọ́ba tí máa ń wọn pé kò kí ń like pay attention, and she is very educated. Mo mọ̀ pé ọjọ́ kan bí any day mo lè wà ní comment section kí n Kí n sọ fún yín pé àgẹ́ yẹn ti wà ń bí o.
Bàbá Michael, ẹ lè invite gẹ̀ yẹn wá torí ká má gbàsìkò púpọ̀.
Ẹ and Sorry, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú kí n tó lọ.
Islam.
Ẹ ó lọ first day, ọjọ́ first day tí mo kọ́kọ́ pàdé program MS Baba, so ó ní chapter kan tó ń kà tó sọ pé Muhammed lọ seek power, protection from evil spirits. Wọ́n dẹ̀ list àwọn kan tí mi ò láti gbà yẹn, mi ò tí ì rí anybody tó wá oppose or tó wá sọ̀rọ̀ nípa, so mi ò mọ̀ bóyá kíní yẹn, bóyá correct ni àbí ó wrong.
Nígbà tó bá a sùn lẹ́yìn sùn àbí èwo?
No, ó ní chapter kan tí MS Baba tó kà pé I think something like Quran chapter 113, 113, pé Muhammed lọ seek power or seek protection from evil spirits. The English translation write and say na evil evil.
Ìgbà tó ya wèrè nìyẹn.
Ìgbà tó ya wèrè ni. So ẹ mọ̀ kí Muhammadu ya wèrè, àwọn àyà kan sọ̀kalẹ̀ nítorí pé Muhammadu ya wèrè.
Ẹ ìgbà tó ya wèrè ni.
So bó ṣe jẹ́ nìyẹn, ṣe rí.
Ẹ jọ̀ọ́, kí ni chapter? Ẹ jọ̀ọ́, kí ni chapter? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Last verse, last Suratu Nas and Falak, ìgbà tí Muhammadu ya wèrè ló sọ̀kalẹ̀. So now Nǹkan Islam religion kò mí bí èèyàn jẹ́ èèyàn ní PhD àbò ní masters, nípò tí ka master kò ní ṣe àrùn ọpọlọ ní Islam.
Ẹ ṣé gan.
Tí èèyàn bá ti ń ṣe, so ó máa sọ pé òun ní believe, even though tí nǹkan tó kà ní school bá contradict logical reasoning, critical thinking, ó contradict religion. So tí wàá ti ṣe religion, ọpọlọ ẹ̀ máa dórí kodò.
Bàbá Adeleke.
So ká tẹ̀síwájú.
Aya tó ń sọ ìgbà tó bugi jẹrẹ tí ó ráyè òfin sọ̀kalẹ̀ mọ́ tó fi lọ. Bẹ́ẹ̀ ni, mo ti rántí.
Tó ní nítorí Muhammadu ṣe gángan gan fún oṣù 6 àgbákò ló fi ya wèrè.
Ayé ò sọ̀kalẹ̀ mọ́.
Ayamadélèké, mo kí gbogbo ilé wa kó ètò látàárọ̀. Brother yẹn, wọ́n ń béèrè pé ṣé òótọ́ ni. At least nǹkan tí wọ́n kà, wọ́n fún yín níbi tẹ̀yìn fúnra yín ti lè lọ kà á, so kò yẹ kẹ́ ṣe máa doubt pé ṣé òótọ́ ni àbí ṣé òótọ́.
No, mi mo rí No, nǹkan tí mo sọ òye yẹn, má bínú.
Ẹ̀yin ẹ mú fóònù yín kẹ́ ẹ kà á fúnra yín.
Mo rí ẹ wọ́n ka kíní yẹn, wọ́n kà, so mi ò like mi ò screenshot ẹ̀ kí n lọ check ẹ̀.
Ẹ jẹ́ kí n sọ fún yín báyìí. Kó bá ti fẹ́ lọ wò ó, Quran Falak àbí Suratu Falak àbí Suratu Nas, Quran 133 àbí 114, oye ìdí kan náà méjì fi sọ̀kalẹ̀. Aláwọ̀ kan tó ṣe Muhammadu kò dẹ̀ ní ìwòsàn fún un, so ló fi ya wèrè fún oṣù 6.
Ok, ẹ ṣé gan.
So ẹ ṣe.
Quran 100 and what?
140, 114.
Ẹ ṣé gan.
So ọmọ Ọ̀ṣun tó nà kan ẹ wálẹ̀ kan náà.
Bẹ́ẹ̀ ni, mo wá, mo béèrè ìbéèrè méjì. Ìbéèrè méjì mo fẹ́ béèrè.
No, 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 ẹ máa gbọ́.
Mo wá béèrè ọyọ̀ kan, wọ́n sì já mi bọ́lẹ̀.
Ẹ máa gbọ́.
N tí mo fi tí program yìí tẹ́ mọ́ ń dùn mí ni pé ẹ ì fúnyàn láyè ọ̀rọ̀ sọ.
Ẹ máa gbọ́. Ẹ máa ṣe máa ẹ máa mute báyìí ká.
And you prove ẹ Wait, ẹ ní sùúrù. You know that you know everything.
So now.
Ẹ jẹ́ kéèyàn sọ̀rọ̀, téèyàn bá ti fẹ́ sọ̀rọ̀ báyìí àti àmọ́ sọ pé kéèyàn ní sùúrù, ẹ ìfẹ́ kéèyàn sọ̀rọ̀ tàbí kẹ́ ẹ mútu èèyàn tàbí kẹ́ ẹ já láti answer question.
Yes, mom. Happy New Year to everybody in the house. Well, mi ò jẹ́ Mùsùlùmí, but mo ti gbé mo ní àwọn tó jẹ́ Mùsùlùmí rí, so I have them in my family. Mo ní wọn ní ẹbí, so bó ṣe jẹ́ nìyẹn. Mo ní wọn lẹ́bí mi, mo dẹ̀. So, lórí kí mo gbàgbé, MS Baba Sallallahu Alaihi wa sallam. So, ìkọ̀ mo ní kan message kan tí mo fẹ́ pass across tí mo dẹ̀ bá ń tí àti a very long time tí mo ti ń follow. I think this past 1.5 years tí mo ti ń follow program both Olówó Èkó, MS Baba, Tani Ọlọ́run, Akéde Oòduà and many more. So nǹkan mo observe tí mo lè fẹ́ kí everybody kọ́ dẹ̀ pay attention, all the south western region, south western states pátápátá, which we need to work on it based on our educational system. Ìkọ̀kan ṣẹlẹ̀ about, let's say, last month àbí last 2 months ago, which is last year. Wọ́n ṣe ọ̀kan ní iléèwé kan ní Ìkòròdú, public school ni o, as in government school. Mo observe pé àwọn tó ń participate ní bẹ́ẹ̀, àwọn tó máa ń da kí ló máa ń pa aṣọ ní kọ́bà, kí ló máa ń pa àwọn yẹn ni wọ́n pè síwájú tó ń present award kan fún wa ní public school. So I'm like, mo wá wo lady kan lẹ́yìn tó dé beret. Ẹ jọ̀ọ́, ọjọ́ òní Western Region schools gbogbo wà ní South Western state pápátá ló di pé convert wọ hijab lọ sí public school? I'm still finding ó dé kọ́ lẹ́kọ̀ọ́ somehow, ó ti ń fẹ́ máa wà state. Mo mọ tọ̀yọ́, mo dẹ̀ mọ Èkìtì, Oǹdó, Ọ̀ṣun gan. I don't think you guys are getting me. So this thing has to be, we have to shout, say it out to Our leaders wà ní Western Region. This has to be eradicated permanently. Èèyàn tó wá fẹ́ rán ọmọ ẹ̀ lọ sí iléèwé, kó rán lọ based on nǹkan tó bá rules and regulations tó wà ní Western Region, because láyé àwọn bá wú lọ́wọ́, kò sí nǹkan tó jọba yẹn. I went to primary school, both private and government school mo lọ. Mo ò come across pé ọmọ school, ọmọ student kankan lóbìnrin kó da nìkọ́ bàbí nǹkan bójú borí, kó dẹ̀ wà school, wọ́n máa lè dànù lẹ́ẹ̀kẹsẹ̀ ni. So àwọn tó wá dé bẹ̀rẹ̀ tìyẹn àtẹni tó dé nìkan, irú like irú faith wo làwọn tó ń dé nìkan bẹ̀rẹ̀ lórí kí nìkan tó ń débi ju àwọn tó kù lọ? We have to look that it's very critical because to avoid future problem. Mi ò bóyá ẹ̀ ń get nǹkan tí mo sọ yẹn.
Nǹkan tẹ́ ẹ sọ yẹn
Bàbá bàbá mi, okay.
Nǹkan tẹ́ ẹ sọ yẹn, I get it.
Mo ń pẹ́, ẹ jẹ́ kí n land, ẹ jẹ́ kí n land. So mo ń wò, mo ń study kí ni ẹ bó ṣe ń lọ ṣe get. So mo wá wò pé àwọn tó wá láti ìdílé ọlọ́ya, ìdílé ológun, ìdílé Ọ̀ṣun, ìdílé oníṣàngó, ìdílé onífá, lọ bẹ́ẹ̀ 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 lọ, nígbà náà wọ́n bẹ̀rẹ̀ sí múra, wọ́n bẹ̀rẹ̀ sí wọ gbogbo aṣọ. Báwo ni school yẹn ṣe máa rí? Báwo ni public ṣe máa rí? So these people need to respect our space. Àwọn tó ń pè ní òṣèlú àbí Islam kí ló ń pè wọ́n yẹn?
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. Ṣẹ́rí, this is the era tó yẹ pé tá a bá ti ń rí problem, social media ti wà. Ẹ̀yin náà lè gbèrú fídíò yẹn àbí picture yẹn. So ẹ̀yin náà lè ṣe fídíò, ẹ lè share sáwọn tó bá tún ní followers náà, káwọn náà ṣe videos, káwọn náà sọ̀rọ̀ lé lórí, kan fi push ẹ̀ kí àgbáyé lè bá gbọ́. Ẹ̀kejì òun náà ni pé nígbà tá a bá ń ṣe àwọn nǹkan yẹn, káwa náà máa make sure pà ń tara bọ àwọn ètò ìṣèjọba. Oyè yín kò sáwọn tí gbogbo wa fi sílẹ̀ kan máa ṣèjọba, àwọn olóṣùkà lórí ni. So ẹ̀dẹ̀ lè expect olóṣùkà lórí àwọn ọlọ́pọ̀ mùsùlùmí ò lọ́pọlọ, you understand? So they are more like educated illiterate ni wọ́n. So nǹkan tí wọ́n kà nǹkan núwèé, wọ́n tún máa ní another opinion sí nǹkan tí wọ́n kà, ṣe understand? So báwo ni irú àwọn yẹn fẹ́ ṣèjọba tẹ̀lé gbogbo yín dẹ̀ ń wò wọ́n níran? So Islam dẹ̀ rèé, wọ́n máa fi àṣà àti ṣe lárúbáwá ni. Tí wọ́n bá ti fi lè gbà lórílẹ̀‐èdè kan tí gbogbo yín bá ti gbà á, so wọ́n máa ní láti introduce àṣà àti ṣe yẹn sínú ilẹ̀ tiyín náà. Wọ́n ṣe nítorí nǹkan méjì, nítorí pé wọ́n ti dìmọ̀ bẹ́ẹ̀ bá ṣe gbà tó ń pẹ́ wọ́n ti pẹ́ ti pé bí 60% tẹ́ ti gbà á. So àwọn máa ní láti wá ẹ̀yin 40% tó kù yẹ pípa ni yín, máa pa yín ni. Ṣé ó ti yé yín báyẹn? So bí Islam ṣe rí nìyẹn, wọ́n máa fi ń gbalẹ̀ ní the like of Egypt, àwọn Libya, àwọn Morocco, àwọn Sudan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. So tó jẹ́rìí, so ẹ̀yin náà máa ní láti máa ṣàwọn fídíò lé àwọn nǹkan yẹn lórí, so káwọn ìjọba náà lè fi wà aware, 'cause àwọn product of religion náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ṣe understand? So bí nǹkan yẹn bó ṣe jẹ́ nìyẹn.